Àsìkò ní ìka dandan o. Kọjú sí mi, kọ̀yìn sí ẹ, bìlù gángan nílé ayé rí. Ṣáwá wùsọ̀ lẹ́tẹ̀ o, ipa yẹn yọ gángan o. Ṣé rírí ṣọlẹ̀ tẹ̀ o, ipa ọ̀nà yẹn yọ gángan o.
Mo dúró. Ó ṣí ọkọ mi, ó ṣe, mo dúpẹ́.
Mummy, ẹ má fún mi lówó, ẹ jọ̀ọ́ mà.
Kí ló dé? Mo kàn fún ẹni ìwọ tó kọ́ mi ilé tó bá mi gbẹrù.
Ó ní ìrànlọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni mà.
Ìrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá, sọ̀rọ̀ lọ́wọ́ náà ò tágbára mi bá ká máa ṣe fún ẹ.
Ó ti tó ọ̀sẹ̀ 2 tí mo ti wà ní inú ìlú yìí. Mummy, ibi tí mo fẹ́ forí pamọ́ sí, ibi tílẹ̀ bá ti ṣú bá mi ni mò ń sùn. Mi wá mọ̀ bóyá ẹ lè ràn mí lọ́wọ́ tí bá tiẹ̀ lè má rí ibi forí pamọ́ sí mà.
Tó máa forí pamọ́ sí?
Bẹ́ẹ̀ni.
Ò ń sọ pé bóyá ilé mi. Àwọn òbí ẹ̀ ń kọ́?
Ọmọ òrukàn ni mí.
Ọmọ òrukàn ni ẹ́? O ò ní ìyá, ò ní bàbá ló ń sọ fún mi yẹn o. Ah, á wá léwu díẹ̀ kí wọ́n á mú ẹ lọ létí mi ò mẹyẹ tó ṣu ẹ́. Ó ṣòro ó ṣe. Ah, oore ló tiẹ̀ ṣòro ó ṣe lásìkò tá a wà yìí. Ẹ́.
Níbo ló lọ?
Mo ń lọ síbi iṣẹ́.
Láti lọ ṣe kí ni? Ọ̀gbẹ́ni, kò sáyé ibiṣẹ́ kankan lé níjọ́. Ó dà pé òun wá wàhálà. Òun wá wàhálà gidigidi gidi, màá dẹ̀ fún ẹ òde 100 lẹ́ni. Nàìjíríà ti ta àfi bí dídì rìn.
Ìwọ ọmọbìnrin, mo mọ̀ pé léṣù yẹn, àmọ́ ṣo réṣù ẹ yẹn, má jẹ́ kó ta fèlèfèlè dọ́dọ̀ mi láàárọ̀ kùtùkùtù tí mò ń bá bó ṣe máa dá fáyé mi tí mò ń bá lọ. Ṣó ti yẹ? Bá ń gbé bàgbé.
Ọ̀gbẹ́ni lọ́jọ́, èmi wéṣù, eléṣù lèmi. Ẹ tó bá wéṣù àréṣù ẹ, èṣù tó béèrè fún yẹn gangan ló máa rí láàárọ̀ yìí. Ah, kí ni problem yẹn gangan ló? Àfi kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ bí aláìṣe òṣìṣẹ́ títí títí náà àrílárí ẹ̀, àrílárí ẹ̀ wàá lọ wàá dé òní rí kọ́bọ̀ múlẹ̀ lé. Ọ̀gbẹ́ni, owó ni mo béèrè fún láàárọ̀ yìí, tó bá dẹ̀ fún mi ò níbi tó lọ, àfi kó lọ kó dé kó yó bí ìrù.
Èmi àbí? Èmi ló ń wọnú síbẹ̀, èmi àbí? See, èmi ò ní time fún gbogbo ká máa kí mi àtẹjọ máa drag, ká máa play bíi pé à ń gbá table tennis láàárọ̀ kùtùkùtù yìí. Bó ṣe máa dá fáyé tèmi òun ni mò ń bá lọ. Jọ́ torí Ọlọ́run, sórí mo wá ń bẹ̀ ẹ́ ni, jọ́ torí Ọlọ́run, fi mí sílẹ̀. Dey your day, make I dey my day. Ṣó ti yẹ? Gbàgbé bàgbé.
Èmi wá wàhálà tiẹ̀ lọ́dọ̀ tèmi torí mo ready fún ẹ, mo ready fún ẹ lọ́dọ̀ mi náà. Bá mi fà á. No, ṣo fẹ́ bá mi fà á ni? Fún mi lówó, tó bá fún mi lówó, ò kúrò nílé yìí náà. Bá mi fà á, bàbá, bá mi fà á náà. Láàrin èmi àti ẹ, bá mi fà á, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Do your worst. Abẹ́ máa rí oníṣẹ́ ń kọlẹ̀kùn, ṣiṣẹ́ ṣiṣẹ́ àròwó lọ́ọ̀kì máa wẹ̀ náà ọ̀yà náà.
Bá ń gbé bàgbé.
Ẹ níbo ló lọ? Níbo ló lọ?
Bá ń gbé bàgbé.
Níbo ló lọ?
Mi fẹ́ wàhálà ẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Mi fẹ́ wàhálà ẹ̀.
Máa ya ṣẹ́ẹ̀tì ẹ̀ dànù.
Mi fẹ́ wàhálà ẹ̀.
Máa ya ṣẹ́ẹ̀tì ẹ̀ dànù.
Mi fẹ́ wàhálà ẹ̀.
Níbo? Ìwọ ti ta ni?
Fi mí lẹ̀ kí n máa lọ jẹ́jẹ́ mi o.
Ẹ fò náà.
Rọra fi mí lẹ̀ kí n máa lọ jẹ́jẹ́ mi o.
Bàbá fò.
Èmi kọ́ mo wá tọ́ ẹ o.
Ìwọ ìlú fò. Fò fò.
Previously on Empire, I will start grooming someone, and it can only be one of you.
It's my 400,000 that started this bitch, and I want half my company back.
One day Empire's gonna be all yours. I can't.
Don't do this.
Andre, put your heart into this company. Which makes me the most qualified to run the company, Dad.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, ọmọ mi dà. There goes my baby. Ẹ dẹ̀ fojú mi sọ́nà, kí ló dé, ṣé flight ẹ pẹ́ ni?
Not at all.
Ẹ wọ àṣírí àwọn dìlé ẹ̀.
Ṣé o rà àbúrò ẹ̀?
Mo ti rí náà.
Ààrẹ fà.
Ẹ ti rí i. So ẹ̀yin wà bíbà.
Ọmọ bẹ̀rẹ̀. Ọmọ bẹ̀rẹ̀.
Ẹ mọ́ mi. So wọ́n wà bíbà lọ́wọ́ disturb daddy kan wá gbé mi ní airport. Ẹ kí ló tí wọ́n ṣe wá?
No, daddy, kí lọmọ yín feel like?
Eh?
So on the norms, ṣé ó yẹ kí o máa dààmú daddy kan wá pick ẹni? Ṣé o lè wálé, o lè wálé fúnra ẹ?
Ẹ o, ẹ fọmọ mi lẹ̀, ẹ fọmọ mi lẹ̀, she's the baby of the house.
Guys, enjoy yourself. Let me go and freshen up.
Wo, mo ti ṣe mọ́mọ́ mi kó láìpẹ́ mọ́mọ́ ẹ̀. Mo wá ṣẹ̀fọ́ kékeré tó lè fi jẹ swallow. Ah, ní fóònù torí kò wá gbé airport.
Ẹ kò sí wàhálà, ó yá, ẹ lọ bá mi gbé.
Irọ́, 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 irọ́. You have to freshen up first. Yes. Tó bá ti freshen up, àwa set table, àwa jẹun. Welcome home, my love. Gbogbo stress airport yẹn.
Come, tell me all.
Alákọ̀.
I miss her, I miss her.
I miss you.
Báwo ni? Kí ni mo rà fẹ́ wọ́n kọ́ ló ń bọ̀?
Àbí wọ́n tó ń bọ̀ látọ̀hún? I hope you brought my perfume.
Ọmọ jẹ́ àlọ́ tẹ́rù jọ ni.
Hello, mami.
Hello, ọkọ mi. Ọmọgbọ́láhàn tèmi nìkan. Ṣé dáadáa ló wà? Ìyàwó àtàwọn ọmọ ńkọ́?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dáadáa la wà.
Olúwa ṣeun.
Mami, ọmọ yín ti dé o, Ṣìkẹ́mi.
Ah, mo dúpẹ́. A dúpẹ́ kó ṣàṣeyọrí. A kú oríire, congratulations.
Àmín mà, àmín mà. Ẹ dẹ́ mami, ṣé ẹ̀ ń lo oògùn yẹn dáadáa? Ẹ̀ ń lo gbogbo àwọn oògùn yẹn?
Àmú lògùn mi dáadáa o.
Ẹ dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, mami, ẹ má ṣe wàhálà o.
Ní ṣe wàhálà o, wàhálà kẹ̀. Ọmọ kan tẹ̀ ti wà lọ́dọ̀ mi ń sìn, tó jẹ́ pé ó ń bá mi ṣe gbogbo iṣẹ́ ilé.
Ẹ̀ẹ́n, ṣé ti lọ́mọ ọ̀dọ̀ ni, màmí?
Ẹ ọmọ kan ní obìnrin ní pàápàá.
Ó dà, ẹ màmí, àwa náà máa yọjú sí yín. In fact, gbogbo wa máa yọjú sí yín láìpẹ́.
Ó dà, ìgbà tó bá wá bíbà, ìwọ náà rí.
Okay ma, yes ma.
Màá máa retí yín o. Jàre. Okay o. I love you.
All right ma.
Mo rẹ́ni kejì.
Ma.
Ìdí aṣọ ló tún wá jókòó tì. Mo ti lọ wẹ̀ nínú yàrá. Aṣọ wá jókòó kalẹ̀ ń bíbá yìí ń fọṣọ ni. Kí ló dé tó fẹ́ faṣọ ṣe rẹ̀ léṣe? Ah, ó fọṣọ lánàá, ó tún bọ́ sídìí aṣọ sí, ó tún fọṣọ. Kí ló ṣẹlẹ̀?
Àti kò sí nǹkan tí mò ń ṣe nílé, mo fi ní kí sáré káwọn bedsheet jáde kí n fọ mọ́.
Èèyàn máa ń sinmi ni o. Tó bá ti ṣiṣẹ́ tó yẹ kó ṣe, má tún ṣe iṣẹ́ tí ò yẹ kó ṣe tó máa máa fún ẹ ní àárẹ̀ lára. Àbọ̀ mọ̀ pé tíṣẹ́ bá pọ̀jù náà, ó máa ń dá àárẹ̀ sára ni. Òun láti máa sinmi, ó gbọ́dọ̀ máa nígbà tó máa sinmi. Ìsinmi ó ṣe kókó. Wo, èmi ò gbéṣẹ́ fún ẹ o, mi ò gbéṣẹ́ fún ẹ o. Ẹ́.
Ẹ jẹ́ kí sáré fọ àwọn ilé. Máa wá sí mi.
Bó ṣe máa sọ nìyẹn. Tó bá tún ti wọlé sí, wàá tún ti rí nǹkan kan tó tún máa máa ṣe, wàá tún rí nǹkan kan tó tún máa máa mú ṣe. Jọ o, èmi ò gbéṣẹ́ fún ẹ o, máa sinmi o.
Mo ti gbọ́ mà.
Mọ́ kíákíá ni o.
Ṣé rice lẹ máa jẹ?
Ẹ mo tẹ̀ tí bọ́ sí kitchen fúnra mi ń sìn.
Ah, okay.
Ṣẹ́rí, ó ní nǹkan tí mo ti ní fẹ́ bá yín sọ. Ṣẹ́yìn ò feel pé téèyàn bá wá sílé ayé, ó yẹ kéèyàn jáyé? Ayé kan la wà náà.
Ẹ jẹ́ ká jayé bó ṣe wù wá. Òun la débi báyìí nísìnyí, nǹkan tẹ̀ ṣe gbé wọn tí gbèjà wá wọn ti eléyìí, ṣé kò yẹ ká ti parí eléyìí bó ṣe wà báyìí? Ayé kan la wà ká tó lọ sọ̀run.
Jíjẹ láyé, òun náà là ń jẹ.
Ó ti yé yín, gbogbo eléyìí ó yẹ kí lè ti lọlẹ̀. Ó yẹ kó ti lọlẹ̀.
Jago, you no just imagine wetin dey make me laugh.
You na wise man now.
But Bruno, is this not the same Ibrahim? Ibrahim tó jẹ́ wípé màmá wàásù fún wa wípé ẹ kinní kan, ẹ má mọtí, ẹ alcohol is dangerous to this, it is dangerous to that. Ah! Ibrahim, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Wo èèyàn rẹ mi. Ṣòrí ó dìgbà tí ó bá tán kéèyàn tó mọ̀ pé òun wà vindicated. Àwọn onímọ̀ dẹ̀ ti sọ̀rọ̀ kan, wọ́n ní change is the only constant thing. Change ló ti bá Ibrahim nìyẹn. Bóyá good change ni o, àbí bad, òun ló mọ̀.
Ẹ̀rí ẹ̀yin méjèèjì ń pa mí. Kí ni mo ti ṣe nísinsìnyí sọ pé change ti dé bá kìíní? Nígbà tí èèyàn bá wá sílé ayé ẹjọ́ tó lọ lọ, ṣé kó wá máa dọ̀ ni? You have to enjoy your life. Gbogbo àwọn level tí mo ṣe ń bẹ sọ yẹn pé ṣé kán wọlé àbí ṣó ti yé, gbogbo àwọn tí mo ṣe ń sọ yẹn, o ò tí fún mi feedback lórí ẹ̀.
Trust me, you are still sounding like someone different. I swear to God.
Different báwo? Ó ti upgrade your operating system ẹ nìyẹn.
Really?
Yeah.
Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo àwọn level tẹ́ ti máa ń fi mí sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi gan ti fẹ́ bá yín wá at par báyìí.
Yeah.
Ṣó ti yé yín? Kájọ máa lọ on the same level of speed, kájọ máa, ṣó ti yé yín? Èmi gan ti mẹ́nu ẹ̀ báyìí, mo ti mọ bó ṣe ń lọ. Ẹ lè fi mí lẹ̀ báyìí, kẹ́ fi mí lẹ̀ kẹ́yìn ká máa jáde tí lọ.
Ayé ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dùn báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àbẹ̀wò mi, ẹ kú ìtọ́jú mi. Ẹ̀yin náà rọmọ ṣìkẹ́ yín. Inú mi ti ẹ̀dùn wípé ẹ wá faramọ́ mi díẹ̀ báyìí.
Màmí. Èmi àti ìyàwó mi àwa ń lọ lọ́la o.
Kí ló dé?
Àmọ́ àwọn ọmọ yín wọ́n á ṣì wà pẹ̀lú yín at least fún bí a week ṣá.
Ṣe ti ẹ rí màámi, èmi ò bá like àti dúró náà torí mo máa enjoy company yín gan. But bàbá yìí ò kì í jẹun ta. Tí bá dúró síta ló máa bá mi rò fọ́ fún, ta ló máa bá mi ṣe kéèké ni. Nǹkan tí mi ò ṣe nílé dúró nìyẹn, màámi.
Kò sí wàhálà. Gbogbo ibi tó sọ̀rọ̀ dé gan ti yé mi. Kò sí wàhálà. Ẹbí ẹ̀yin lẹ́ ń lọ lọ́la. Àwọn ọmọ mi máa dúró tì mí.
Àwọn wà pẹ̀lú.
Ọ̀ nígbà tí ráwọn ọmọ mi ó ti parí. Ẹ̀yin ẹ máa lọ́n tí. Mo mọ̀ pé bí ìgbín bá fà lọ́rọ̀ yín, ìkara wọn máa tẹ̀léra wọn ni. Mo ti gbọ́ yín. Ó jàre. Gbọ́láhàn, ọmọ tí mo sọ fún ẹ kó wà lọ́dọ̀ mi. Òun ni. Ọmọ tí mo sọ ni Mọ́rẹ́níkejì.
Oh.
Ọmọ náà dáa gan. Ọmọ gidi ni. Kò síṣẹ́ tó ró lójú.
Wow.
Kò síṣẹ́ tí ò lè ṣe bó ṣe wáyé. Tó bá kiṣẹ́ inú ilé yìí mọ́lẹ̀. Ìgbà tó yá ni mo sọ fún un wípé kó ṣiṣẹ́ yẹn ní díẹ̀díẹ̀. Òun náà gbọ́dọ̀ lásìkò tó máa máa sinmi. Ọmọ dáadáa ni. Ó ṣètọ́jú mi, ó ṣìkẹ́ mi. Ah, Mọ́rẹ́níkejì lórúkọ ẹ̀. Ọmọ mi ni.
Ẹ ó ṣe gan ni. Wo, inú mi dùn fún gbogbo nǹkan tí màmí sọ ń pa ẹ̀. Ó dẹ̀ ti gbọ́rọ̀ ẹ tẹ́lẹ̀ o. Tó tó wá sọ níṣẹ́jú mi. Ah, ìwọ náà dẹ̀ gbádùn mi dáadáa. At least màmí àríyàn tó máa fi ṣe kejì ara ń sìn.
Bẹ́ẹ̀ ni o, ó ti ẹ̀ ṣe kejì mi.
Ah, ẹ wo, ẹ ṣé gan ni. Àmọ́ mọ́mì ní kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Ah, mọ́mì ṣe èèyàn. Irú wọn ṣọ̀wọ́n gan ni o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́mì gidi gan ni. Irú wọn ṣọ̀wọ́n. Àwọn ní kẹ́ bá mi dúpẹ́.
Ọ̀kadà, ó lọ́wọ́ oúnjẹ tó gbé kaná. Ah, ọmọ dáadáa ni, ọmọ dáadáa. Mi ìmọ̀ tí mo tún lè tó fi sọ.
Nígbà tí jẹ́ kẹ́ pariwo torí yẹn lèmi ò fẹ́. Mi ò mọ tó máa dàbí láàmú.
Níbo? Ah.
Kí ni báwo ni mo ti máa nà yín ẹ̀?
Hey! 6 2.
Ha! Èyí ṣe mí ni mi ni. Ó yá.
Ṣìkẹ́mi,
Story.
Kí ni ìtumọ̀ ọgbọ̀n rubbish?
Kí ló ṣẹlẹ̀?
Mo ń bi ẹni, kí ni ó fa ìwà àtọmọ ẹrú pọ̀? Like, ṣé o mọ level ẹ̀ mọ́ ni? What are you doing with her? O dey feel so comfortable, dey jókòó pẹ̀lú ẹ̀. Are you not even ashamed of yourself?
Bùdá mi, báwo lẹ máa ń sọ̀rọ̀ báyìí náà? Èèyàn bíi tiwa náà ni Mọ́rẹ́níkejì náà.
Excuse you. Èèyàn bí ìwà àti ta ni Mọ́rẹ́níkejì? Èmi àti ẹ̀. Ọmọ olówó lèmi, ọmọ táníkà lòun náà, aṣálẹ̀ jẹ́ níwọ̀n náà. See, nǹkan tó máa ń bẹ̀ jà fún ni ó tún máa ń feel comfortable around àwọn èèyàn jù. Learn to be classic, kí ló ṣe é náà? Ṣó wà okay ṣáà ìtúwájú ẹjọ́ kan ẹjọ́ ń pè é, ṣó wà okay? Ó ń bí little ara ẹni náà, irú eléyìí. Does it make any sense to you?
Inshallah nǹkan tẹ́ mo dẹ̀ máa fi ẹjọ́ yín sùn grandma, máa fẹ́ ẹjọ́ yín sùn grandma. Sorry, Mọ́rẹ́níkejì, wọn ò mí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn o, ṣùgbọ́n má sunkún náà, ẹ́ má bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n.
Ẹ jẹ́ kí n lọ fọ abọ́ ní ilé.
Èwo ni bí à ń play, jẹ́ ká parí eléyìí náà kó tó lọ fọ.
Ẹ jẹ́ kí n lọ bọ̀.
Lórí nǹkan, jẹ́ ká play náà bá mi. Inshallah ìgbọ́dọ̀ mi ṣe máa ṣe.
Hey, gba aṣọ yìí kó bá mi fọ̀.
Mo ti fọṣọ tán, ṣé bí mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan yẹn pé ṣé làṣọ tẹ fẹ́ fọ̀? Mo ti fọṣọ tán báyìí kí n kò wọlé ni.
Ṣé o yà wèrè? Like, are you normal? Pé mo tiẹ̀ ní kó bá mi fọṣọ, mo nu aṣọ sí ẹ, ó jẹ́ kí n hang ọwọ́ mi. Onígọ̀tò. And moreover, who are you to tell me ìgbà tó máa ṣe nǹkan fún mi àtìgbà tó ní ṣe nǹkan fún mi? Fún àwọn obìnrin pé ṣé mo fẹ́ fọṣọ, mo ní mo tí ì fọṣọ, and now mo fẹ́ jẹ́ kó bá mi fọṣọ, ó wá ń kọ́ ẹ̀sọ́ mi, ṣó ṣì èrè? Gbàṣọ lọ́wọ́ mi jọ.
Ẹ má bínú, ẹ jẹ́ kó dọ̀là, máa fọ gbogbo ẹ̀ papọ̀.
Mo ní kó gbaṣọ lọ́wọ́ mi. Orí ó já wèrè ni. Ó já wèrè ni. Ìgbà mi máa mú nonsense ọmọ ìbá tó bá mi fà.
Kí ló ṣe?
Are you mad or something?
Sùúrù, kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, Dáfẹ́mi ni ó káṣọ wá sí pé kí n bá wọn fọṣọ. Mo dẹ̀ ti fọṣọ tán. Kí n tó fọṣọ, mo ti lọ bá wọn tẹ́lẹ̀ pé kó káṣọ wọn wá, wọn láwọn ò fọṣọ. Mo dẹ̀ ti ṣe tán, mo ní kó dúró dọ̀la. Wọ́n ṣe gbá mi létí nìyẹn.
Ẹ ṣe máa gbẹ́ etí ẹ̀. Bọ́dá mi, mi ò láìgbẹ́ ṣe máa ń ṣe báyìí náà. Ẹ ṣe máa gbóbìnrin létí kó dà náà.
Ṣìkẹ́mi, like, are you okay? No, pé mo rán maid iṣẹ́. Ṣé ìwọ tó jẹ́ àbúrò mi gan tó kì í ṣẹgbẹ́ tó jẹ́ ọmọ inú ilé olówó, mo lè rán iṣẹ́ kó máa question mi? Káwọn bá máa tó ábọ̀ torí ọmọ ọ̀dọ̀, kí ni iṣẹ́ ìlú létí ò lè ṣe? Gbàṣọ náà mi kò fọ̀.
Kò lè gbaṣọ lọ́wọ́ ẹ̀. Ta ló sọ fún ẹ pé ọmọ ọ̀dọ̀ ni? Tó bá tiẹ̀ wájú ọmọ ọ̀dọ̀ náà, ọ̀nà ló jí ẹrú ní bàbá. Ó kí obìnrin mọ́lẹ̀, ó fọ́ létí, ọmọ kékeré báyìí. Kí ló dé? Ó ṣe dáadáa rárá.
Wàá jìyà. Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi.
Irú rádaràda wo nìyẹn? Fẹ́mi dẹ̀ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, ó dẹ̀ fọ́ létí. Obìnrin láì ṣẹgbẹ́ ẹ̀. Tí ìbá ṣe wípé mo kàn wó ni, tó bá rí ìbínú mi lẹ́ẹ̀kan, á sáwọgbó ni. Yá pé nísìnyí kó bá sọ̀rọ̀. Tó bá ní pòun ò ní dúró kó máa bọ̀wọ̀ lọ́dún ẹ̀, àbí kó wá kó wá mu. Mi ì fẹ́ kí n bínú sí o, mi ì fẹ́ kí n bínú sí rárá. Ó dàbọ̀. Ah ah.
I'm talking to you.
Demand an explanation. Mo bí ẹlẹ́rìí, mo ní kí ni ọmọ yẹn ṣe fún ẹ gangan gangan tó o fi fẹ́ rí mi ẹ̀ látọ̀ rárá rárá rárá, tó o fi ń kanra mo tún jẹ́ sẹ́dá tó wá lọ gbá ọmọ ọlọ́mọ létí? Ṣé wọ́n fi ẹgbàá ilé ẹ lọ́wọ́ ni?
Momsi, I have told you severally, I don't like when you raise your voice at me.
I will raise
Me ò like, I'm not a baby.
I will shout at you when you misbehave.
Momsi, mi ò like ọmọ yẹn rárá. I detest her so much.
Ah.
She's so rude and arrogant. Ẹ rí yẹn now.
Ah.
Do you just say she's rude and arrogant?
Yes, sir.
Now, ọmọ tí mummy pọ́nlé, tí mummy sọ̀rọ̀ ẹ̀ dáadáa, ni wọ́n sọ wípé rude. Now listen to me. Are you sure pé kò ṣe kó fẹ́ bọ́mọ yẹn ṣe nonsense? Torí pọ́mọ yẹn wá gbà. Torí ẹ̀ ló ṣe hate ẹ̀ that much.
Daddy, God forbid. Me to that low life girl? Oh, Daddy, she's beneath my class. Kí ni fẹ́ fi ṣe? That girl, that dirty thing.
Will you keep your mouth quiet there? She's a human being. Ọlọ́run ló dá. Because you're privileged to be in your father's house, enjoying life, doesn't mean that somebody else does not have a life. Ọlọ́run ló dá ọmọ yẹn, so torí pé o fi ipò ti jẹ́ house help grandma ẹ̀, that makes you a god over her, right? Mo ń gbọ́ ẹ, ọkọ mi.
Mi ò tẹ̀ wá mọ̀gbà tí bọ̀dà Fẹ́mi bẹ̀rẹ̀ sí ní wà bí ẹranko. Ẹ ní láti rí bí bọ̀dà Fẹ́mi ṣe nu ọmọ yẹn. Inú ilé tí mo wà lọ́mọ yẹn pariwo yéé.
No, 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 Mommy, did you hear that?
Hear what?
She called me an animal.
If you didn't behave like that, she will not call you that. Listen to me. I did not train you this way. You need to have compassion. You need to have sympathy. You need to show love. You need to behave bí ọmọ tí wọ́n tọ́ nílé rẹ̀. Come off it. Ah ah. Wo tó bá lọ ná ọmọ lọ́mọ tó bá dákú. Wo wọ́n máa arrest ẹ and I'm not gonna show my face, young man. Bóyá bàbá ẹ̀ á help ẹ.
Now listen to me. Now listen to me. Have you ever seen me lay my hands on your mom before?
Dad, she called me an animal. Ẹ̀ dẹ̀ rí nǹkan kan ṣe sí.
Tó o bá wùwà ẹranko, ṣó máa pè é bẹ́ẹ̀ ni?
Really?
Ọkùnrin tó bá ti ń gbọ́wọ́ sókè tó ń na obìnrin, ẹranko ni. And you, don't you ever use that language on your brother or anyone again. Now, tell your brother sorry. Now. No.
Keep your sorry to yourself. Mi ò ní ìdẹ.
Ṣé ìmí èjì wà òkè?
Ìyẹn ló burú jù o. Ah, no, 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 ó wrong. Àwọn ṣe máa wà bẹ́ẹ̀ yẹn sí ẹ? O lè ṣọ́ ọ̀pọ̀ fẹ́ tó ẹ̀dùn.
Ah ah, ṣé mo fẹ́ wá máa parọ́ fún yín ni? Mi ò lè parọ́ fún yín náà. Ó yẹ kẹ́ mọ̀ pé tí mo fi lè sọ síta báyìí, oh, I have had it to the brim ni. Ah, mo sọ fún Jago náà, mo explain gbogbo ẹ̀ fún Jago. Mi ò dẹ̀ rí solution, mi ò rí bí ìgbà tẹ́ pé Ibrahim change.
Ṣòrí Jago tó lọ sọ̀rọ̀ fún yẹn, bàbá ńlá wrong person ni. Ìyẹn ò já rárá. But dùnà, kí ló ń ṣe Ibrahim náà? Fine, ó mọ tí gbogbo àdẹ̀jọ́ ń mu ni. At least kálukú máa mú géèjẹ. Ìgbà wo ló wá di kó máa mọ tí kó máa lè ṣètọ́ ẹ̀ nílé? Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Look at you, just look at you. A sexy lady like you, wo shape. Ah, no, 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 ìwà tó ń wù yẹn ò dáa. Well, máa try láti bá ẹ bá sọ̀rọ̀. Tí n bá wá bá sọ̀rọ̀ tí kò bá gbọ́, ọmọ ẹlẹ́lẹ̀, ọ̀rọ̀ sì pọ̀ tèmi àti ẹ máa sọ o. Ìgbà yẹn la ṣe máa wo solution, la yẹ máa decide nǹkan tá a máa ṣe. Because ah, irú nǹkan báyìí kò yẹ kó máa waste. Ah, no, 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 Ibrahim, ó ṣe ó kú díẹ̀ káàtó. Ṣùgbọ́n ìwọ má worry, ìwọ máa lọ. Má worry.
Ẹ ṣé.
Ìjà pẹ̀lẹ́, ṣùgbọ́n. Ah, Ibrahim gan ó kò kú. Mo lọ jẹ́rù èmi ni mo nírú ọmọ báyìí. Ó ga o.
Ayé gbà mí. What is wrong with me? Kí ni kò tó ń ṣe mí gangan náà? Ṣó ti sack mi nìyẹn? Lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ̀ kókó pa, I know nothing about it. And I've been trying to explain myself pé mi mọ̀ kókó pa kó tó ń sọ yìí.
Ìdúró ló ṣe nǹkan ṣe mí ni? Is there something wrong with me somewhere? Lórí nǹkan tí mi mọ kókó nípa ẹ̀, they just sack me. Ah! Oh, oh my God. Ah! Ọmọ, nǹkan ṣe mí o. Nǹkan ṣe mí o. Ah! I'm fed up. I'm fed up. I'm fed up. I'm fed up. I'm coming, coming.
Babe, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ń sọ fún mi lórí fóònù kò yé mi. Kí ló fa sack or no sack? Mi ò understand nǹkan tó ń sọ fún mi lórí fóònù. Kí ló ṣẹlẹ̀?
Babe, I don't understand. Kò yé mi náà. At first, I thought it was a prank. Bóyá wọ́n prank mi ni, bóyá kọ̀ọ̀kan ni. Lóòótọ́ ní bàbá fún mi níwèé pé kí n kúrò ní ọ́fíìsì. I should drop everything. Orí pé bẹ́ẹ̀ pé nǹkan ṣe mí.
Babe, calm, calm.
Ó bá wò mí ràn náà. Babe, ó wò mí ràn ni.
Calm, calm.
Ó ti sack mi náà, ó wò mí ràn ni.
Babe, calm. Don't do this for yourself, please. Ṣòro jẹ́ ká gbà pé ewé kan ò ní jábọ́ lára igi kọ́ lọ́ọ́ máa mọ̀ sí. I believe God is involved. Gbogbo nǹkan tí ò bá yẹ dà, ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ ká kọ̀ gbá bí kádàrà. Ó yọ Ọlọ́run, please má ronú. Ṣùgbọ́n Ọlọ́run máa ṣe
That's the mistake you people keep making. Èmi ni mo mọ nǹkan tó ju mi rí kí n tó rí iṣẹ́ tí mo rí yìí náà. Country tá a wà yìí, ó mọ nǹkan tó ju èèyàn máa rí kí èèyàn tó rí iṣẹ́. Títí mo rí ìmọ̀ nǹkan tó ju mi rí. Why you saying all this? Ibo mo ti fẹ́ rí iṣẹ́ táyọ̀ fẹ́ gbà mí?
Babe, calm now. Ìrònú kò máa dá ìsàn síyàn lára ni. Kò sí kò tí ìrònú fẹ́ ṣe. Just let's be hopeful. Jẹ́ ká pray, then you keep on trying, please.
I keep on trying.
Please.
Is it that easy? Ah! Ọmọ.
Babe.
Nǹkan ṣe mí o. Something is wrong with me somewhere. So èyí tó bá ń tọyàn mi ò ní tọ̀yà mi. Nǹkan ṣe mí.
Babe, okay. Kí ló máa jẹ? Babe, má ronú now, please.
Mi ò ní nǹkan tí mo fẹ́ jẹ.
Babe, please.
Lucius! You out of your damn mind. Walking in here looking like a little bitch. Get in here. Lucius, no! Lucius! Lucius!
Hello, manager. Kí ló ṣe é tó wọn ẹ̀ ń gbọ̀n? Bá mi sọ̀rọ̀. What? Kí ló ṣẹlẹ̀? Kí ni? Talk to me, farabalẹ̀ bá mi sọ̀rọ̀. Kí ni situation of things now? Ṣé o ti wá reach out sáwọn fire service?
Fire service. Fire.
I'll be on my way right away. I'll be on my way now.
Ah! Fire ń bọ̀. Jésù mo gbé fire, fire ń bọ̀.
Manager ló ṣẹ̀ṣẹ̀ pè mí sìn. Ó ní head office mi ti gbà náà. Sister bá mi mú káàkiri, let's go.
Yeah! Orí tébù ló wà. Káàkiri.
Ah, let's go, baby. Ah!
Wo, mo fẹ́ lọ ọ̀dọ̀ ọmọ mi Gbọ́láhàn torí ọjọ́ tí wọ́n fún mi lọ́sípítù ó ti tó àsìkò, mo dẹ̀ fẹ́ lọ kí n lọ ṣiṣẹ́ kan. Ìyẹn mo wá ní kí n sọ fún ẹ. Ìwà mọ̀ bóyá o fẹ́ bá mi lọ, tó bá fẹ́ bá mi lọ, kó lọ pààrọ̀ aṣọ kájọ lọ.
Kò ní ìdí ìgbà tẹ́tí ní ẹ̀ ní pẹ́, ẹ jẹ́ kémi dílé mú. Ẹ ti gbọ́.
Mi ò ní pẹ́ dé, mi ò ní pẹ́ dé. Ó yá, lọ bá mi gbé báàgì mi wá, wàá rí mo ti dì sórí bẹ́ẹ̀dì ńbẹ̀.
Àwọn fóònù yín náà.
Àti fóònù gbogbo ẹ̀ bá mi gbé, wàá rí tí mo daṣọ bíi méjì sí. Ẹ ẹ̀ dẹ̀ sọ kọ́kọ́ fún mi látìgbà tí mo ti dé, tí mo tún fi wẹ̀, tí mo tún fi jẹun. Nǹkan tó tó yìí lẹ bò mọ́ra.
Ẹ ṣe dé yẹn, a fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé wàhálà kò yín láyà ni. Torí ẹ̀ la ṣe ní kẹ́ tiẹ̀ relax díẹ̀ ká tó máa sọ fún yín.
Fẹ́mi, ẹ jọ̀ọ́, bó ṣe ń ṣe tó ń ṣe yìí, kí lẹ ṣe wá fẹ́ ṣe? Ẹ dá padà sí hospital ni.
Màmí, a ṣẹ̀ṣẹ̀ dé láti hospital lálẹ́ àná ni.
Ẹ bó ṣe wá ṣe yìí náà, ẹ máa dá padà sí hospital ni.
Ẹ àwọn wò pé gbogbo oògùn tó kù fún wa pé ká tiẹ̀ ṣe máa administer ẹ̀ fún díẹ̀, ká wo bí ó ṣe máa recuperate ká tó tún wá dá padà.
Ẹ ṣe ti wá lò fún báyìí? Torí ẹrù ń bẹ̀ mí bó ṣe ń ṣe yìí. Ẹ pè mí, ẹ sọ kankan fún mi tí ń bá wá wá bí ń kọ́.
Màmí, firstly, ẹ má bínú pé bóyá a sọ létí yín, but tá bá wo health tẹ̀yìn náà, ká tó wá gbélé sí yín láyà again. Torí ìdí nìyẹn tá a fi sọ nǹkan kan. A fẹ́ kẹ́ máa ronú ni, màmí.
A fẹ́ kẹ́ máa ronú ni.
Ohun tó tó yìí, tèmi ààyè ọ̀tọ̀, ṣe bá gbàlagbà lèmi. Ẹ́ pẹ̀lẹ́ kọ́ mi, Ọlọ́run bá mi mú ẹ lára dá. Ọmọ gbọ́ láwọn ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run pàápàá ní gbogbo ipòkípò tá a bá lè wà, ká máa dúpẹ́ ni. Èmi ń dúpẹ́ torí mo ti dàgbà. Tí ǹ bá wá tó yìí ńkọ́, kí ni mo fẹ́ ṣe? Àdúrà mi ni wípé kẹ́lẹ́yìn má ṣíwájú, kíkú má gbà ẹ́ lọ́wọ́ mi tọ́lọ́jọ́ máa fi dé.
Màmí, màmí, ìyá là ń sọ̀rọ̀ ẹ yìí. Ó dá ṣé máa ṣe bí ìyá, táwa ló lè ṣe bí ìyá mi. Ṣé lọ́jọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ tẹ́bí tọ́ mi dàgbà báyìí ni mo fẹ́ wò ni? Àbígbà tí à ń dùn sọ́tún tá à ń dùn sósì kọ́lọ́run tó gbàdúrà. Àsìkò yìí tó wá yẹ kẹ́ ẹ máa jẹun, kẹ́ ẹ kàn máa gbádùn. Àbí bóyá mo ronú, mo fẹ́ ṣe business tàbí nǹkan kan tí mo nílò èèyàn kan tí mo fẹ́ fi ọ̀rọ̀ lọ. Tó jẹ́ pé ẹ̀yin nìkan ni mo lè sọ tinú mi fún, tí mo rí pé ìtẹ́ bá ní kí n ṣe àtọkàn yín ló ti wá. Màmí, ta ni mo fẹ́ fojú jọ?
Wo, àdúrà náà la máa máa gbà títí tí àsìkò máa fi tó. Èyí tó ṣe kókó jù òun lọ̀rọ̀ ọmọ mi yẹn, Fẹ́mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mójútó. Gbogbo oògùn tí dókítà sọ pé kẹ́ lò pátápátá, gbogbo ẹ̀ ní kẹ́ lò fún o. Èyí tán ní ẹ lò tó bá tán, tó bá kù díẹ̀ káàtó, ẹ béèrè owó lọ́wọ́ mi o. Màá send ẹ̀ tẹ́ máa fi rà o. Àlàáfíà Fẹ́mi òun ló ṣe kókó báyìí o. Sórí tèmi, ẹ jẹ́ á fi gbogbo ẹlẹ́fọ̀ lọ. Torí tó bá máa fi di láàárọ̀ ọ̀la, èmi ń lọ ilé. Mo rẹ́ni kejì nìkan ló wà nílé. Ẹ lè lọ bá.
Ọlọ́run ṣàánú mi.
Ìyá wa, ẹ má sunkún mọ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ jẹ́ kí a mọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá. Ọ̀dọ̀ ẹ̀ náà dẹ̀ ni a máa padà sí. Ewé kan ò dẹ̀ ní jábọ́ lórí igi kí Ọlọ́run bá máa mọ̀ sí. Ọmọ wa tó ṣaláìsí, tó bá jẹ́ pé nǹkan míì ló ṣe tí à ń gbé káàkiri, àbó ya wèrè, àbó sínwín ni, tí a bẹ̀rẹ̀ sí ní ìrù káàkiri, tí ọgbẹ́ á tún máa borúkọ ìdílé wa jẹ́ ni. A jẹ́ kí a wá mọ̀ pé Ọlọ́run bá ó fi ikú, ó fi bo ọmọ yìí, ó fi bò láṣìírí fún wa ni. Ẹ má jẹ́ kí ikú ọmọ yìí kó tó wá dá nǹkan míì sí lára. Ìṣẹ̀lẹ̀ máa gbà fún Ọlọ́run bá o, nítorí gbogbo apáta la wáyé tí a máa kú. Kò sẹ́ni tí ò ní kú, àmọ́ ọjọ́ tó ní kálukú máa kú kò sẹ́ni tó mọ̀ ni. Ọlọ́run máa kọ́lẹ̀, ọmọ lè ṣáájú ìyá kú, ó lè ṣáájú bàbá kú, ẹ̀gbọ́n lè kú káàbúrò wà, àbúrò sì lè kú kẹ́gbọ́n wà. Ẹ jẹ́ ká gbà pé bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn.
Ẹ má jẹ́ kí ikú ọmọ yìí kó tó wá dá nǹkan míì sí yín lára. Àwa tó kù, Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ máa ṣọ́ wa. Ikú tó yá, Ọlọ́run ní ti fi pẹ̀yìn náà. Ọlọ́run sì ní fàrùn ṣe yín. Ọlọ́run á bá ń dáàbò ẹ̀bò yín. Á wàá ṣe bísímìláì kúlú alákan fún ọmọ náà. Kọ́ lọ́ba kó bá fọ̀run kẹ́, kó bá pa gbogbo àṣìṣe ẹ̀ pátá, kó lọ́ba bá parẹ́. Kó má ṣe kú ẹ̀, kó má ṣe ní tẹ̀lé-tẹ̀lé. Bismillahir Rahmanir Rahim. Kúlú Allahu ahad. Allahu samad. Lam yalid walam yulad. Walam yakun lahu kufuwan ahad. Dáàdi wa, ẹ̀yin náà má sunkún mọ́ o. Kò sí wàásì kankan tá a tún fẹ́ ṣe fún yín mọ́. Ẹ̀yin fúnra yín gan ti tó wàásì, ikú gan ti tó wàásì fún everybody. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a gbàgbé pé bọ́lọ̀ ń ṣe ti kọ́ bẹ́ẹ̀ ló ti rí yẹn. Ẹ̀yin ló tún yẹ kẹ́ máa pẹ̀tù sáwọn ìyá wa nínú. Ọlọ́run ní jẹ́ àríwú ẹ̀ mọ́.
Ṣìkẹ́mi, ìwọ náà ṣáà ti gbọ́ nǹkan tá a fà sọ. Mo máa ṣarajọ báyìí náà ni. Torí nígbà tí wọ́n bá ń ṣe báyìí, mọ́mì rèé, wọ́n ní ìdẹ́n tó wọ́n máa console wọn. Mo bẹ̀ ẹ́ ni, ṣó gbọ́? Jọ nítorí Ọlọ́run. Ẹ́. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Jẹ́ ká tiẹ̀ ọkọ́ jẹ́ kí lè kúrò lẹ́nu. Daddy, ẹ máa ṣe sùúrù ni ò ṣe gbọ́. Ẹ pẹ̀lẹ́ sà.
Mọ́mì, mọ́mì, oúnjẹ yín ti wà ní dining, ẹ wá jẹun. Mọ́mì, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fúnra yín? Àtìgbà tẹ́ ti gbọ́ ikú Bùrọ̀dá Fẹ́mi báyìí, ní gbogbo nǹkan yín ti change. Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má fi ìrònú ṣera yín léṣe. Ìrònú ò da nǹkan kan lára o, ó tún máa ń pakún ṣòro ni, ẹ má jẹ́ kó kù di méjì. Ẹ ṣé kí bá yín lọ gbé wá síbí báyìí báyìí? Okay. Àbí ṣé ẹ máa mu juice kí n gbé wá?
Jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé àní wà nǹkan ṣe sí ni? Ṣáà ní wà nǹkan ṣe sí ni? Gbogbo ọ̀rọ̀ ayé wa tó ń dàrú nípele nípele, ṣé bá ṣe máa jókòó tẹ́tẹ́rẹ́ rèé látàárọ̀ dalẹ́? Téèyàn kan máa ronú, téèyàn ò ní wà active. I'm asking because eré la pé kínní yìí tí àjálù oríṣiríṣi tó ń jálù wá nínú ilé yìí in the last 3-4 months. It has gotten here for me. We can't just sit down like this. Eré la pé. First, headquarter fire outbreak. Then gbogbo nǹkan tá a order fún ó yí dànù sínú òkun. Gbogbo ship capsize. Èyí la ti ń ṣe business ni. And the one that kills me most, tí mo ì tí get over, our son, my boy. I can't get over that. You need to man up o. O ní ìdá tí wá nǹkan. Yes, tí nǹkan bá ń ṣẹlẹ̀ séèyàn, èèyàn máa ń wá solution ni. Èèyàn kò lè jókòó. Mo ti gbàdúrà, gbogbo ẹnu mi ti bó, mo ti ṣe ṣọ́ọ̀rù gbogbo, mo ti ní migraine. My BP is coming up. It's getting to me. I'm getting frustrated. You need to seek solution for this family. Else, Else, I don't know what decision I'm going to take.
Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run, ọba tó mọ̀ wá, tó mọ̀ wá. Sẹ́rí ìyá wa, gbogbo ń tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, kò sí nǹkan tó lé níwájú Ọlọ́run mi. Sẹ́rí ọba adẹ́dà, ọba ṣẹ̀dá tó mọ̀ wá, tó mọ̀ wá, ó ti mọ̀ ìrìn àjò wa. Ọba títí ń bẹ kí gbogbo ohun tí ń bẹ tó mọ̀, yóò sì tún máa bẹ náà ní sí gbogbo ohun tí ń bẹ yóò bá sí mọ́. Ẹ̀já fọ̀rọ̀ mọ́. Sẹ́rí gbogbo ọ̀rọ̀ ilé ìtẹ́ ẹ sọ kalẹ̀ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ń tà mọ́ lọ̀dà sí. Ọba tí tán sọ̀rọ̀ lọ́lọ́run yóò bá mi bí àbùkátà yín. Ibi tọ́rọ̀ yín kù sí, Ọlọ́run ọba mi yóò bá mi bá yín yanjú rẹ̀ àti tèmi náà. Ọlá haúlá wàlá quwata illa billahi al-aliyyil azim. Oore kan lẹ́ẹ̀kan ṣe fún mi. Sẹ́rí àwọn ọmọ yín o, àtobìn àtàwọn yòókù rẹ̀, ẹ bá mi gbìyànjú àti kó wọn wá yín. Ẹja bọ́lọ̀ ń sọ̀rọ̀, ẹja fàdúrà jagun fún wọn. Gbogbo òkè ìṣòro yín yóò sì di pẹ̀tẹ́lẹ̀. Ọlá àjọ kan lọ́dọ̀ Ọlọ́run, ọlá Mẹ́kà, ọlá Mẹ̀dínà, ọlá Bẹ́tìlẹ̀ Atik, ọlá la haúlá wàlá quwata illa billahi al-aliyyil azim. Bismillahir Rahmanir rahim. Idha waqa'atil waqi'a, laysa liwaqi'atiha hafidatun hafidatun rafi'a. Iza rujjatil ardu rajjan wa busatil jibalu basan, fakanat haba'an munbazan wa kuntum.
Kí ló ṣe gbogbo báyìí? Ọ̀rọ̀ ẹ̀ àfi bí àfiṣe. Àfi bí àfiṣe. Ṣe bọ́ wọn yín náà láti máa bèrè, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa ń kóra yín kiri.
Wá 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 o, ṣòrí kálukú mú géèjì ẹni rẹ ní mú géèjì mi tí máa ti dé géèjì mi máa ń dúró. Òun náà mú géèjì ẹni, but ọ̀rọ̀ ẹ̀ ò yé mi.
Ee, òun náà ní dédé dédé. Ẹ jọ kóra yín jáde, ẹ rọra yín yóò tọ́, èèyàn kan ayọ̀, èèyàn kan á wà òkè, ẹ wá máa ṣe bó ṣe wù.
Ṣebí nǹkan tó ń jẹ́ kí gbogbo ẹ̀ náà máa ẹ jẹ́ ká mú fọkọ̀ ìjọ.
I'm coming, I'm coming.
Kí ló ti bá yín máa ṣe báyìí?
My bottle, tí mo tán náà, tí mo náà tán náà, má gbégbó, má gbégbó yẹn.
Wọ́n ti ṣe wọ́n.
Ọmọdé ṣe kíá.
Ah, Mr. Ibrahim. Ah ah.
Ṣáájú dáadáa.
Ají dáadáa. Ṣé gbogbo ẹ̀mí dùn?
A dúpẹ́ lọ́wọ́ Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní ti fẹ́ máa lọ bí sẹ́rẹ̀ ni o. Bí ẹnu ọjọ́ bíi mẹ́ta mẹ́rin ń tààrà, ó dà pé mi pẹ́ wọlé. Iṣẹ́ gbomi múre ni o.
Ah, iṣẹ́ ni o. Iṣẹ́ ni, iṣẹ́ ni lọ́tún lọ́sí kó bá da náà là ń bá kiri.
Àwọn kò dá lágbára Ọlọ́run.
Àmín.
Á dá lágbára Ọlọ́run.
Àmín.
Bọ̀dá Ibrahim, Ọlọ́run aṣọ àlọ́wọ́ wàhálà ìta àti wàhálà ilé.
Àmín o.
Ọlọ́run kú yọ àánú rògbòdìyàn ilé àti rògbòdìyàn ìta. Á ní rógun wàhálà ilé àti wàhálà ìta. Lágbára Elédùmarè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Sister Memunat, ẹ jọ̀ọ́, kí ló fa gbogbo àdúrà yìí láàárọ̀ yìí?
Mo mi ń gbàdúrà kò yín ni orí ní ìdẹ̀ máa kàdúrà lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, ẹ ṣé gan ni, kẹ́ ẹ ní wonderful day.
Ọlọ́run máa sọ yín lọ sọ yín bọ̀. Bọ̀dá Ibrahim, Ibrahim, nine shirts, nine shirts. Wọ́n lọ shirt yẹn, ó fine, lovely shirt. Mr. Ibrahim, nine shirts, lovely shirts, nine shirts, Bọ̀dá Ibrahim.
Wọ́n ẹ̀ kújùkú.
Jọ̀ọ́, ọbẹ̀ tó sè kalẹ̀, mo rí pé o ṣe ọbẹ̀ pọ́ọ̀tù kìíní, pọ́ọ̀tù kejì, pọ́ọ̀tù kẹta, ọbẹ̀ ló kúnú ẹ̀. Kí ló dé?
Pọ́ọ̀tù ìkíní yẹn, ẹja àti akàn ló wà nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tọ́kì ló wà nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta yẹn, ẹran ló wà nínú ẹ̀. Goat meat àti ẹran màlúù.
Ló wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ma.
O ò lẹ́bi torí pé mi ò ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀.
Sórí bí mo ṣe wà yìí, mi ò kí ń jẹ ẹran rárá. Mi ò gbọdọ̀ jẹ àti goat meat àti màálù, gbogbo tó bá ti jẹ́ran ò gbọdọ̀ ṣe fún mi nínú ilé yìí. Tí n bá fún ẹ lówó pé kó lọ ra nǹkan ọbẹ̀ tó máa sè, má ra ẹran. Tó bá rí i pé ó wù ẹ́ jẹ o, o lè ra díẹ̀ tó fẹ́ sè fún rẹ ni. Èmi ò kí ń jẹ. Èyí tó sè tó pọ̀ kalẹ̀ báyìí nísìn, ta ló fẹ́ jẹ?
Ẹ má bínú. Ṣé mo pé mi mọ̀ pé ẹ kì í jẹun? Èmi àti gateman a máa jẹ. Ṣé ti gbọ́?
Ó dáa, gbà náà.
Ẹ má bínú. Ṣé mo?
Ṣùgbọ́n látèní lọ, láti èní lọ, o ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
O ò gbọdọ̀ sí ẹran fún mi o.
Mo ti gbọ́.
Mi ò ń jẹ o. O ti gbọ́?
Bọ̀ mọ́mì, kí ló dé tẹ̀ kí n jẹun?
Máa lọ, a máa ṣàlàyé fún ẹ.
Okay.
Ìgbà tí mò ń bá ẹ sọ̀rọ̀, o ò fún mi lésì, o kò wá dájú kò síbi báyìí ronú. Why you doing like this? Kí ló tó ń ṣe báyìí?
Ṣorí gbogbo nǹkan tó sọ pátá, gbogbo ẹni mo gbọ́. But mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ sí ni. It's a good news, but at the wrong time. Ìwọ náà mọ̀ pò tí mo wà báyìí. Tọrọ kọ́bọ̀ tó kù ní ọwọ́ mi ni a fi ń manage tá a fi ń jẹun. Ìgbà tó tún sọ ń sìn pò lóyún, báwo ni mo ṣe fẹ́ tọ́mọ nú ẹ? Báwo ni mo fẹ́ take care wọ? You know it's a wrong timing. Tó bá ń sọ pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn, mọ̀ pé mo nífẹ̀ẹ́. But nǹkan tó happen yìí.
Babe, wait. Don't stress over it. I understand where you're coming from. But jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ṣe inú bùbù, ó ti mọ nǹkan tó máa jẹ. Ṣé bọ́lọ́run ló ṣọmọ fún wa? Olówó gan ò ríra lọ́jà. Mo believe pé Ọlọ́run máa ṣòwò tá a máa fi tọ́jú ẹ̀. I'm always here to support you. Trust me. This is our baby. We have to be happy. Please.
Ẹ mọ́mì, ẹ ní ẹ máa sọ ìdí tẹ́ kì í fi ń jẹun fún mi. Ẹ tí sọ.
Ọ̀rẹ́ mi kejì,
Yes, ma.
gbogbo nǹkan ló ṣáà máa ń fẹ́ mọ̀ ṣáá.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni àgbà ṣe sọ pé abánigbé máa mọ̀ wá ẹni, ọ̀tá ẹni ni. Ẹ̀yin náà lè dẹ̀ promise mi pé ẹ máa sọ fún mi. Ìgbà tẹ́ wàá sọ náà ló jẹ́ kí n béèrè. Ẹ má bínú.
Èmi ni mo sọ pé màá sọ lóòótọ́. Màá wá sọ fún ẹ báyìí. Torí ìwọ náà kì í ṣe àjòjì mi. Mo rẹ́ni kejì ni. Ìwọ náà ni mo fi ṣe kejì ara mi gẹ́gẹ́ bí orúkọ ẹ. Ìwọ mo rí fi ṣe kejì ara. Sórí ilé ayé tá wà yìí, oríṣiríṣi àdánwò ló wà ńbẹ̀. Oríṣiríṣi àìsàn ló kúnnú ẹ̀. Àìsàn tí ò gbóògùn k'Ọlọ́run má fi ṣe wá ni.
Àmín, àmín.
Oníkálukú abití ẹ̀ lára ni o. Tẹlòmíì wà lára ẹ̀ tó jáṣọ ló fi ń bò. Ó kàn máa rí bá ṣe wà. Oníkálukú rìn kiri títí. Oníkálukú ló mọ ohun tó ń bá òun jà lágọ̀ọ́ ara.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bó ṣe ń wò mí, mo ní terminal disease lára.
Ah, terminal disease.
Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ni doctor ti jẹ́ kó yé mi wípé mi ò gbọdọ̀ jẹ eléyìí, mi ò gbọdọ̀ jẹ eléyìí, mi ò gbọdọ̀ jẹ tọ̀hún, mi ò gbọdọ̀ jẹ gbá. Òun ni wọ́n ṣe ní kí n má jẹran.
Mọ́mì, ṣé ẹ sure pé àwọn dókítà ẹ rí nǹkan tẹ́ sọ yìí?
Ọ̀, ọmọdé ló ń ṣe ẹ́.
Torí.
Bí mo ṣe wà yìí, kódà wọ́n ti jẹ́ kí n mọ̀ ìgbà tó lódì mi máa jáde láyé.
Ha!
Pàápàá láàárín ọdún yìí ni.
Ha! Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ha! Mọ́mì, ẹ má máa gba àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn gbọ́ ọ. Ha! Ọlọ́run ò ní jẹ́ o, àní rírú ẹ̀ lórúkọ Jésù.
Ọmọdé ló ń ṣe ẹ́. O ṣáà ti gbọ́ ohun tó fẹ́ gbọ́, máa lọ.
Ti gbọ́.
Bó tí mọ́mì sọ yìí. Àbájọ tí mọ́mì ò ṣe kí n jẹun. Wọ́n gbọ́jọ́ kú wọn. Wọ́n lè ṣì máa yé bíntín. Èmi máa gbọ́jọ́ kú mi. Àti kú dànùdànù kí ikú tó dé. Àmọ́ Ọlọ́run, kí ló dé tó jẹ́ pé àsìkò ìgbà tó bá yẹ kọ́kàn mi balẹ̀, inú mi dùn, gbogbo ẹ̀ á tún dàrú. Ah, ẹni tí mo tún wò gẹ́gẹ́ bí ìyá mi, aṣọ ọjọ́ kú wọn ti wà ní bèbè báyìí. Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi.
Sorry. It's after 6 already. Mo feel pé kí n tètè wá máa lọ kílẹ̀ tó mọ́ àti pé kí bọ̀bọ̀ ètò jí.
Past 6.
Funny enough, bó ṣe sùn látànà.
Ilẹ̀ tí mọ́.
Yeah, ilẹ̀ tí mọ́. Funny enough, bó ṣe sùn látànà, bẹ́ẹ̀ náà ló ṣe ṣe, kò tiẹ̀ yíra padà rárá.
Ṣé yẹn? Oh, lẹ́sẹ̀ bí ẹni pé mo Ibrahim sọ fún ẹ bí Ibrahim ṣe máa ṣe nìyẹn. Tó bá ti mú tí ẹ̀ yóò kẹ́rì bẹ́ẹ̀ yẹn, tílẹ̀ ò bá mọ́ tán pátápátá báyìí, kò ní dìde.
Ṣe ìgbà tó sọ lánàá, mo fẹ́ lè má lè wọlé sùn, but mo kàn ní pé kémi náà lu ọkàn kan ni. And I think you're very correct.
Eleke.
Jẹ́ kí wọ́n máa lọ kó tó di kó máa jí.
So,
Ààrẹ ló wí wá ká àṣebè ló jókòó sí. Bó o ní Bídèmí?
Ẹ káàsán.
Ibẹ̀ ló wà. Mo ti mú wọ̀ mo kàn kí nǹkan bá èèyàn kan lé bíbẹ̀ mi mímọ̀ ibẹ̀ ló wà. Tó fẹ́ sọ fún mi pé mo mi ṣẹlẹ̀ nulẹ̀ yìí?
Ìgbọ́n kankan.
Mẹ́wàá mi ṣẹlẹ̀. Face me and slap you ni mo ti believe pé gbogbo nǹkan bẹ́ẹ̀ tí mi ṣẹlẹ̀ àti ó máa ń ṣẹlẹ̀ nílé fúláàtì náà.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi bí mi pé kò mi ṣẹlẹ̀, kò mi ṣẹlẹ̀, kò mi ṣẹlẹ̀. So fẹ́ yóò nù ni.
Ẹ já mi sí.
Kí mi jẹ́ ọ sí. Wò ó, so orúkọ mo kàn fẹ́ sọ fún ọ ni pé ọjọ́ kí ilé bá gbiná.
Ọlọ́run ní jẹ́ kí ilé gbiná o.
Ọlọ́run máa jẹ́ kí ilé gbiná àbí? So ọjọ́ kí ilé bá gbiná àtẹnijẹ níbà àtẹnijẹ bẹ́ẹ̀ náírà. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Àìlọ́ Ọlọ́run jẹ́ kí ilé gbiná, ètò Ọlọ́run gbogbo ẹrù mi tó wà nulẹ̀. Màá ti kúrò nulẹ̀ kí ilé tó gbiná.
Kí ló máa ṣe ọ náà? Èyí ṣe gbiná bí iye ni mo mi sọ.
Okay.
So mọ̀ pé wàá rí pé ìyàwó wà, ìyáálé wà. Obìnrin ni mo mọ̀ pé ó máa níyè. Ọkùnrin náà ti ní ṣe bẹ́ẹ̀ o. Ọkùnrin á wà níta, ọkùnrin á wà nílé. Bẹ́ẹ̀ ni, kí mo bá dẹ̀ kí mi sọ fún ọ bí ó ní gógóńgó kí wàá gbọ́rọ̀ sí i. Àmọ́ mi máa ja ọ̀tán. Àmọ́ ọjọ́ kí kàlà bàbá bọ́ọ̀sì wà wà nínú ilé ńjọ́ ni. Ẹ máa sẹ̀yìn rẹ, wàá fojú ààrẹ rí. O jẹ́ kí n tètè máa lọ, máa rí ọ létà. Pẹ̀lẹ́, máa rí ọ létà o, máa rí ọ létà.
Ó dàbọ̀. Wọn ò gbé dé, àmọ́ wọ́n gbèkè. Nǹkan tí kò bá ti kàn wọ́n ló máa ń dá sí. Wọn olófòófó.
A jẹ́ wípé ìyàwó mi àti ọ̀rẹ́ mi ló ń ṣe kinní fún mi.
Mr. Ibrahim, ṣé rí yẹn gan kó díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó, ọtí kí mímu ti pọ̀ jù, àmupara ní pọ̀ yeye. Ha, ó pọ̀ yeye. Máa bá yín sòótọ́ ọ̀rọ̀.
Kẹ̀dẹ̀ máa wò ó, mi ò kí mọtí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Èyí mọtí?
Mi mú.
Kó wá ló ṣẹlẹ̀?
Gbogbo tí mo bẹ̀rẹ̀ sí ní mọtí yóò ti pẹ́. Ìwọ̀nba díẹ̀ tí mò ń mu, tipátipá gan ni mo fi mu. Àwọn nǹkan tó dá mi lójú ni wípé ìyàwó mi àti ọ̀rẹ́ mi wọn ní fara rẹ̀ lọ.
Mr. Ibrahim, ìyá ní sùúrù náà ni o. Ọ̀rọ̀ kó wà nílẹ̀, sùúrù ní fi àṣẹ. Ọkùnrin ni tó ló yẹ kí n náà dàbí ọgbọ́n, tó ló yẹ kí n dàbí ọgbọ́n kí wọ́n á mú wọn níbi bẹ́ẹ̀. Ibi kí n ti mọ̀ rè ọ̀nà èèyàn bọ́rọ̀ mọ́ yín lọ́wọ́, wọn kàn ti yọ ni. Torí you go explain, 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 tired, no evidence. Where is evidence? There is no evidence. Torí pé bẹ́ẹ̀ ni ti mú ìmọ̀ níbi bẹ́ẹ̀ ló bá tán. Ìyá ti dàbí ọgbọ́n fún wọn, ìyá lè rí wọn mú.
No evidence. Báwo mo ṣe wá fẹ́ rí wọn mú lọ́rùn ọwọ́ báyìí?
You're the only fine girl, only fine girl that I know. Sorry, my bad. My bad. My bad, my bad, my bad. Sorry, sorry. Sorry, nígbà tí mo bọ̀, tí mo dé tábẹ̀, mo park, mo kọ́ ọkọ̀ mi pé ṣé my wife ṣó máa wá nílé àbí kò ní sí nílé. Well, okay, yeah, my wife is gonna be at home, man. So, kí mo sọ? Okay, so mo ṣe wà ẹ̀, my body is on the way. Ara mi ti wà lọ́nà. Your stamina. I think your stamina. So, ara mi ti wà lọ́nà báyìí nísìnyí. So, nǹkan tí máa ṣẹlẹ̀ right now is, I'll go inside right now. Máa la gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ ẹ̀. So, láti wá ní ti la gbogbo ẹ̀ lẹ̀. So you now come in and you now sit on it. Give me the control. So, sorry, my bad. So what do I share with you? So what I'll do right now, I'll go inside. Don't stay too long. You're the only fine girl, only fine girl I know.
Here, how did I get here? Ẹ wo bó ṣe ń ṣe. Ṣọ́kọ ni mo fẹ́ yà bí nonsense. Anyway, rádaràdà tó ń ṣe yẹn náà ni kò máa ṣe. Ara ẹ̀ báyìí ni kò fi ṣe, èmi kọ́ ló máa fi pa, ìwọ ló máa fi para ẹ̀. Dàbí God forbid. Àyà dẹ̀ ń rìn mí ṣá. Ó ti sùn rubbish as usual.
Ṣé whisky ló tún mú sí ni? Red wine ló máa ń mú.
So ilé tó ti gba promotion ti pẹ́.
Ilé màmá knock it out finally.
Okay.
Yeah, let's carry check out.
Mommy, no, mommy, mommy, no, mommy.
In Jesus' name, in the mighty name of Jesus.
Continue, continue, continue. Jesus, how dare you shut up? Níwọ̀ Alábí. Ọ̀rẹ́ mi. So tí ó bá ṣe wípé mo pretend bí mo ṣe pretend yìí mi nírẹ̀ yìí méjèèjì mú lọ́rùn ọwọ́.
It's not what you think.
Mo sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Briefly ni.
Aṣọ tẹ̀ ti pẹ́ tẹ̀ ti ń ṣe. Tí ó bá ṣe pé wọ́n kàn tiẹ̀ sinmi ní pé pàkọ́ mi ní mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí náà. Tó fẹ́ pa ayé mi jẹ́ ní Àṣàbí tó dẹ̀ mọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ sí. Àṣẹ yìí lè máa ń gbé mi sílẹ̀ lẹ̀ tèmi máa ń fọkàn rò wípé ọtí tí mo mu òun ló jẹ́ kí n yí kúrò lórí bẹ́ẹ̀dì.
Ibrahim, mo fi Ọlọ́run bẹ̀ ló ti tọrẹ mọ́ mi lára o. Èṣù ló sílẹ̀ o. Irú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́.
Èṣù ló ṣe é tó fi kúrò nílé ẹ tó ń bọ̀ lọ́dọ̀ ìyàwó mi ilé onílé lórí matrimonial bẹ́ẹ̀ni wọ́n.
O ti kó bá mi. O ti kó bá mi.
Lẹ́yìn èèyàn kan máa bọ́ lọ lélẹ̀. Bóyá mi ni o, bóyá wọ́n ni, bóyá wọ́n ni o. Èèyàn kan máa bọ́ lọ nílé. Ó jẹ́ dúró, ó jẹ́ dúró, ó jẹ́ dúró.
Mummy, Daddy, mo ti ń pe nọ́mbà grandma látàárọ̀, wọn ò gbé call. Ṣé ti gbàgbé ni?
Kí ni?
Ìní ní date tí wọ́n dá fún wọn.
It's today 15th.
Today is 15th, mommy.
Yé! O ò dẹ̀ rántí.
Mummy, kí ló ṣe yín? Mummy, mummy, kí ló ṣe yín? Mummy, ṣé kí n pe daddy ni? Ẹ mummy, bẹ́ẹ̀ ń ṣe yí, àyà mi ń jà. Bẹ́ẹ̀ ń ṣe yí, àyà mi ń jà. Omi, omi àbí? Ẹ jọ̀ọ́.
Actually, mo rántí. Ẹ but nǹkan tí grandma sọ, wọ́n ní àwọn ò fẹ́ kojú ẹnì kankan.
We're all supposed to be around her. We're supposed to be with her today.
You're right. But like I said, wọ́n láwọn ò fẹ́ kojú ẹnì kankan wá rí bí.
Ah. Hey, but we have to be there. Kí la máa ṣe ń sìn?
Okay, let me try her.
Hey, mi ò rántí, mi ì tiẹ̀ rántí rárá.
Ma! Ma, mo ti gbómi wá.
Kò connect.
First thing tomorrow morning, we all go there.
Very early. Very early.
Èmi náà máa try wọn lọ. I'll keep trying.
Mo gbé. Ma! Oh, oh no. Ọlọ́run lè jọ. Tó bá jẹ́ lóòótọ́ ni mo jẹ́ ayọ̀ lójú rẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni mo jẹ́ ẹni bí ọkọ rẹ̀. Jẹ́ kí aago ìyọrí ẹ̀ kọjá abẹ́fẹ́ ọmọ anígílájẹ́ ìyá gbọ́lá ọ̀.
Ọ̀hún lọ́hùn ni mo ti ń gbọ́ gbà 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 gbà. Nígbà tí mo máa tají ni mo rí wípé mo tají sáyé. Kò yé mi gangan fún ara mi.
Bọ́ màámi, kí ló tẹ wá tilẹ̀kùn? Ọmọ yìí látàná lòun ti gbálẹ̀kùn títí tí òun ò gbọ́n kankan débi tóun tiẹ̀ máa rí yín pẹ́ sílẹ̀kùn fóun.
Oh, torí tiẹ̀ náà ni nígbà tí mo ti mọ àsìkò tí wọ́n dá, tí mo dẹ̀ mọ̀ pásìkò náà ti pé, ṣó wá yẹ kó ṣojú òun? Tó bá wá ṣojú ẹ̀, eré mélòó ló fẹ́ sá? Ibo ló mọ̀ tó ń fẹ́ yá sí?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Grandma, I'm so happy to see you. My life.
Thank you, my baby. Thank you.
What is it? Ẹ ṣùgbọ́n ẹ gbà mí o. Ṣùgbọ́n kí ló ṣe?
Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi.
Ọmọ mi bá mi bá mi kíchìn.
Ṣìkẹ́mi.
Ṣìkẹ́.
Ẹjọ, kí ló ṣe? Bàtà ìbọn, kí ló ṣẹlẹ̀?
Kò sí o.
Ẹ ìyá wa, ẹ bàbá, sẹ́rí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ àfọwọ́fà ni o. Ẹ̀yin lẹ fi ọwọ́ fa sọ̀lọ̀ sínú ilé ayé ara yín. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kò sí nǹkan tó tóbi tó tóbi láyé tó ju Ọlọ́run lọ. Ọlọ́run ọba ní máa ṣe dáadáa fẹ́ dà. Níbi tọ́lọ́run gbà fún wa dé, ń ṣoore fún yín. Oore tí mo fẹ́ ṣe fún yín náà rèé, ń fún yín ní nǹkan kan, ẹ̀yin ò mú lọ lé, ẹ lọ lè sùn, ẹ fi sí abẹ́ ìrọ̀rí yín tẹ́ bá fẹ́ sùn, ẹ wá sùn. Tẹ́ bá ti sùn, tẹ́ bá ti jí ńjọ́ kejì, ní tẹ́ bá wá rí, kẹ́ wá sọ fún mi. Ẹ̀rọ Ọlọ́run ní ká dúpẹ́ fún, Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ìkànnì ìkànnì ẹlẹ́rìí máa dá fún yín, ẹ̀ṣẹ̀ máa gbọ́ wọn sọ ẹ̀ ṣe yọ kiri.
Ní sùúrù, number one, ṣé èmi ni mo ní kówó tán nínú machine ni? Báwo ni mo ṣe jẹ́ kà?
Sẹ́yìn ló sẹ́yìn ló yẹ fẹ́ mú ọmọ orí mi àjọ fún yín. Ìkànnì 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 ìkànnì.
Omi àfojúré ó lè gbé ni lọ, ẹni tó jù ní lọ ó lè jù nínú. Dànùdànù yéyé o, dànùdànù nílé ayé. Àwọn ọmọdé kò tó pẹpẹ o, kàgbà náà kọ́wọ́ kéré gbé o. Àní máa ròyìn ní ilé o, mo máa jábọ̀ tí n bá délé. Wàhálà àti làásìgbò ẹ̀dá, àmọ́ ní wàá tí kò sọnù kiri.
Ẹ àfà, ẹ má bínú o, ṣé ọmọbìnrin tẹ́lẹ̀ rí lójú oorun, ṣé lójú ayé báyìí tẹ́ bá rí náà, ṣé ẹ dà mọ̀?
Ah, àfà, ọmọ tí mo rí lójú ràn yìí, ọmọ tó ń gbé ilé màámi ló ń gbé, wọ́n dìjọ́ ń sùn, wọ́n jọ ń jí ni, òun ló ń bá wọn tún lè ṣe, ó ní màámi fi ń ṣèkejì ara nù lé wọn.
Ọmọ tẹ́ ẹ rí, ọmọ tí ń gbọ́dọ̀ àwọn mọ̀mọ́ yín ni. Kò burú. Ojú ọ̀nà ti là, ibi tá a fẹ́ gbin obì sí báyìí, obì ti lalẹ̀ wù ń bẹ̀. Ẹ ṣe rí ọmọbìnrin gangan, ẹ sì nǹkan kan fún mi, ẹ lọ lè mú wá ẹ̀yìn ká fojú rin jú.
Ẹ àfà, lákọ̀ọ́kọ́ ná, àti mú débí yẹn kò ń ṣe wàhálà gẹ́gẹ́ bí mo yẹ sọ, ilé màámi ló ń gbé. Àmọ́ gbogbo wàhálà ìdààmú tó ń ṣẹlẹ̀ sí mi àti ìdílé mi, ṣó wàá lè jẹ́ pé ọmọ yẹn ló máa òun ló wà ń díẹ̀ ní àfà?
Sọ́sà dá ẹ̀yin lójú yìí pé ẹni tẹ́ ẹ rí lójú ìran yín òun náà ni ẹni tẹ́ ẹ ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni.
Bísímìlà, ẹ lọ mú wá. Ṣe rí nǹkan tí ò yé yín, èmi ò fi hàn yín bẹ́ẹ̀ bá mú débi. Ẹ jẹ́ abẹ́ lọ́hùn tí tó bá ti jóun lẹ rí pẹ̀lú tẹ́ lọ lòun, ẹ mú wá. Ẹ jẹ́ abẹ́ lọ́hùn tí bísímìlà.
Ilé tán àfà.
Kò burú.
Mọ́rẹ́nikejì. Mọ́rẹ́nikejì. Mọ́rẹ́nikejì.
Agbọ́láhùn.
Màmí.
Ṣé o sì kí ló ṣẹlẹ̀? Mo rí bóun pariwo Mọ́rẹ́nikejì.
Màmí, kò sí, kó má bàa sí ni. Mọ́rẹ́nikejì dà?
Ṣé kò sí nǹkan?
Kó má bàa sí ni. Àfà ló ní kí n mú wa. Ó dẹ̀ ní láti tẹ̀lé mi dọ́dọ̀ àfà báyìí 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 báyìí.
Kí ló ṣẹlẹ̀ tó fi ní òun wá?
Màmí, kò ń ṣe nǹkan tó le, kó ṣá tẹ̀lé mi. Ibo ló wà? Ṣó wà nílé?
Mọ́rẹ́nikejì ò sí ilé, ó lọ sọ́jà.
Sọ́jà tó lọ ò jìnnà, àbẹ́ máa júwe fún mi kí n wá lọ kí n lọ.
Kí ló lè tó yẹ? Kò ní pẹ́ dé, ọjà tó lọ ò jìnnà. Jókòó, ó máa dé bá wa ń sìn. Jókòó. Bọ́láhùn, kí ni ó ṣẹlẹ̀ tán fi sọ wípé kò mú Mọ́rẹ́nikejì wá?
Màmí, mi ò mọ̀. Wọ́n ṣáà ní kí n mú wá ṣá.
Babe. Níbo ló wà tó ṣí gbogbo ilẹ̀kùn rẹ̀? Babe. Dan. Daniel. Ah. Níbo ló wà tó ṣí gbogbo ilẹ̀kùn lẹ̀ báyìí? Daniel. Dan. Ibo ló lọ tó fi fóònù lẹ̀ sí rẹ̀? Dan. Babe.
Ó yẹ gbé tẹ̀lé mi.
Tó bá pariwo tó bá gbó fún ẹ.
Tí ó bá ti ń jẹ́wọ́ tẹ̀lé.
Dájúdájú sọ̀rọ̀ jọ. Kí ló ṣe lè? Wọ́n bí wà bẹ̀rẹ̀ ló wáyé o. Wọ́n bí ìjọ kí ló ṣe lè?
Àìjọ.
Ó lẹ̀. Àbọ̀ ló ṣì lè lè. Dáadáa.
Wà.
Àbọ̀ lórí bí.
Sọ́sẹ́yìn. Wà orí ẹ̀ yìí. Kí ló fa tó paparazzi yẹn? Wà kò sí sílẹ̀tì irúṣẹ́ ìwọ̀n àbí.
Ẹlẹ́lẹ́lẹ́ yìí.
Ẹlẹ́. Ò fẹ́ síwájú mi gòrí àbí.
Tààrí ọ̀gá.
Aláyé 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 wàláì tàláì ká ní kí ṣe pé òun ya wèrè ó gọ̀ ni ṣé kò sí sínú ọ̀nù iṣẹ́ ìmọ̀ ni èmi kọ́ ni sínú ẹ̀ èmi kọ́ lóye kí n kọ́kọ́ ṣe ni.
Ọ̀gbẹ́ni kò sí ọ̀rọ̀ jọ.
Ẹ tó láṣẹ. Àwọn olórí burúkú ni ẹ wèrè lẹ́yìn pípù yìí. Ṣé ẹ̀gbọ́n rẹ̀ méjì bẹ́ẹ̀ wá yìí? Òkè ó fẹ́ bẹ̀rẹ̀ tì. Àwọn bàbá tó bá bẹ̀rẹ̀ òní dìde mọ̀. Sórí ẹ̀ yìí ni.
Lọ́ba wa.
Àwọn kan ní ẹ ti ń bẹ̀rẹ̀ o. Bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé mo sọ fún wọn lẹ́ẹ̀kan pé Olúwa ní ẹ fi ṣe. Ó ti yẹ. Má wọ yìí.
Àlàyé là.
Ilẹ̀.
Ìsókè.
Ẹ má lọ máa
Bẹ̀rẹ̀ sílẹ̀.
Aládùúgbò! Aládùúgbò! Ẹ gbà wá! Ẹ gbà wá! Ẹ gbà wá!
Ẹ ṣé gan ni sá, ọpẹ́lọpẹ́ yín lè ní. Ah, mo dúpẹ́.
Ẹ wò, Ọlọ́run ló ní pẹ́ ká ṣáà tiẹ̀ máa dúpẹ́ pé àwọn guys yẹn wọ́n hurt yín. You know the funniest part? Èmi kò rí pé mọ̀ kí n bọ́ ta o, kí n yọjú sí site bóyá àwọn contractor yẹn máa ti débẹ̀, maybe anything good can come out of what I asked them. Ni kò rí pé àwọn guys yẹn wọ́n ṣe nǹkan tó ń ṣe yẹn. The funniest part ni pé ìgbà tí mò ń bọ́ ta gan, mi ò rántí mú fóònù débi pé mo fẹ́ tirẹ̀kùn pé nǹkan kan.
I was so surprised ìgbà tí mo wọlé tí mo rí gbogbo ilẹ̀kùn ṣíṣí, fóònù ẹ̀ wà níbí. I was like, ibo ló lọ́pọ̀? Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ká gbà pé ó yé Ọlọ́run. Sister, ṣé inú ìlú ilẹ̀ yìí ń gbé àbí ibo làwọn guys yẹn ti gbé yín?
Ìbàdàn náà ti gbé mi. Mo lè sọ fún wọn pé mò ń lọ sí Bẹ̀rẹ̀.
Ẹdẹ lẹ wà yìí o.
Ẹdẹ. Ah, ó ti gba gbogbo owó mi, kò sí fóònù lọ́wọ́ mi, báwo mo ṣe fẹ́ délé? Ah.
No, this is kind of serious o. Ọmọ ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan. Ẹ tiẹ̀ pàdúgbò yẹn tì mí. She understand? Èmi àti fiancé mi will take care of that. But right now, we cannot go back today because ilẹ̀ ti ṣú. Ó ní ẹni tó yẹ wọ́n bá ń ṣọ́, kòun náà máa ṣọ́.
Ẹ máa sùn bí ìbàyìí mọ́jú. First thing tomorrow morning, èmi àti fiancé mi a máa gbé yín dé park, a máa fún yín ní owó mọ́tò láti padà síbi tẹ́ ti wá. She understand?
Ẹ ṣé.
No, ẹ má ṣe lára yín. Ká tiẹ̀ máa dúpẹ́ pé ewu yẹ̀ lórí yín.
Ẹ ṣé sà.
Ẹ jọ ṣe kí ẹ fún oúnjẹ, kí nǹkan tẹ́ fẹ́ jẹ? Kó bá yín prepare.
Anything tí wọ́n fẹ́.
Ẹ wò, mo tiẹ̀ ṣe kọ́kọ́ bọ́ lọ́wọ́ àwọn pípọ̀ yìí, inú mi dùn. Ṣé rí orí tẹ́ ṣe fún mi, Ọlọ́run á bùkún yín o.
Amen.
Gbogbo ohun tó ń dùn yín lọ́kàn pátápátá, Ọlọ́run á bá mi ṣe fún yín.
Amen.
Ọlọ́run á bu òróró ìtura síbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀.
Amen.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé.
Ẹ wo ẹ Kí ẹ lẹ jẹ.
Ilẹ̀ máa jẹ. Iye dúpẹ́ dúpẹ́.
Please, I need to take care of her. Please, I want to get something on the room. And then I'm going. Give me just like 5 minutes.
Ènìyàn fẹ́ ka nínú ìrírí o. Látọ̀délé ayé wọ́n ń ṣayé, aráyé tán wọ́n ń ṣayé. Tábàlọ́ tán wọ́n tún máa ṣayé lọ. Kí wá lóde ta fi wẹ̀wù yìí o. Angels, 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 angels. Ire ni ire wọ́n tọ́ láyé, ìkà àsìkò ní ìkà dandan o. Kọjú sí mi, kọ̀yìn sí ẹ, bìlù gángan nílé ayé rí. Ṣáwá wùsọ̀ lẹ́tẹ̀ o.
Káàárọ̀, káàárọ̀, ìyá mi. Ṣé dáadáa la jí? Ṣó sùn dáadáa?
Kódà mi ò díjú mi tílẹ̀ fi mọ́. Ọmọ tá à ń wá látàná yìí ni. Ṣé bẹ́ẹ̀ ni Mọ́rẹ́níkejì òun rìnrìn kúrì? Kí ló ṣe wá jáde lé látàná tí ò tí ì dé?
Kò ní irú rìn tó rìn yìí rí oúnjẹ tó ti dé sàkání mi. Mi ì rí irú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó yé mi náà lẹ́nu.
Màámi, ọmọ mi ló wà ń dùbúlẹ̀ àìsàn.
Àmọ́
Ọmọ mi ló wà ń dùbúlẹ̀ àìsàn. Ń bọ́ ni mo fẹ́ wọ àgbà ń sìn.
Ẹ wo èrò tèmi rè. Ẹ jẹ́ ká lọ sí police station ká lọ report pé àwọn amúrẹ́ni kejì. Àbí?
Ọlọ́pàá kẹ̀. Ọ̀rọ̀ ọlọ́pàá lẹ́ ń sọ báyìí. Tẹ̀dẹ̀ mọ̀ pọ̀rọ̀ ọlọ́pàá ọ̀rọ̀ wọn ò kì í yá. Wálé mi, wá lọ́la náà máa sọ. Ṣé màá tún máa ń lọ tọ ọlọ́pàá kú tara mi? Àfáàdé ni ọmọ ìka mo wá kọ́rọ̀ ayé mi lè lójútùú ló ti sú mi.
Nǹkan tó ń ṣe mí náà nìyẹn. Kí la fẹ́ ṣe? A ṣáà máa wà náà ni, àbí?
Màmí, ṣébi tọlọ́pàá wà ní? Ṣébi tọlọ́pàá ni?
Ẹ bọ́lá àdúgbò báyìí náà. Mẹ́kìtì. Kí ló ṣẹlẹ̀? Bó ló lọ?
Ń bó ló lọ? Ń bó ló lọ látànà? Ń bó ló lọ?
Bó ló lọ?
Iṣẹ́ bí mi ẹ má.
Ẹbí ta ni? Ẹbí ta ni bó ló lọ?
Kí ló wá ṣẹlẹ̀?
Látànà.
Iṣẹ́ bí mi mà, ẹ má bínú.
Hello? Yeah, good afternoon. Bẹ́ẹ̀ ni, Daniel Anífowóṣeré ń sọ̀rọ̀. Good afternoon, sir. Good afternoon, sir. No, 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 sir, mi ò bínú, sir. No, no, mi ò bínú, sir. I should resume work tomorrow, sir. Thank you so much, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir. Thank you so much, sir. Thank you so much, sir. Oh my God! Oh my God! Thank you, Jesus! Thank you, Jesus!
Thank you, Jesus.
Wọ́n ṣe pè mí ní àti bí ṣe ń sìn. Wọ́n sọ wípé I can resume back to work. Pé kí wá bẹ̀rẹ̀ iṣẹ́. Pé I want to get to know ẹni tó ṣiṣẹ́ ẹbí tó sì torí ẹ̀ sack mi. Ìyẹn tí wá kéré o. Wọ́n ní gbogbo oṣù tí mi ò fi ṣiṣẹ́, they are ready to pay me back. Ah! Oh my God!
Thank you, I'm happy for you. Ah, thank you, Jesus. Ah, mo sọ fún ẹ pé Ọlọ́run ò kí ń fi èèyàn tiẹ̀ sílẹ̀. Mo sọ fún ẹ pé Ọlọ́run ò lè fi wá sílẹ̀. Ah, Olúwa ṣé o.
Tí mi padà gbọ́ rẹ̀. I'm so happy. I'm so happy, baby. I'm so happy.
Ah, ah, Abi. Thank you so much. Thank you for standing by me during my trying times. Thank you for being there for me. Mo dúpẹ́ pé o tójú tì mí, o sọ mí díyàn yẹpẹrẹ. Àìmọye obìnrin tó ti máa ti torí ẹ̀ tó máa náà ò ṣe mọ́. Thank you for standing by me.
Thank you.
And also, I'm happy. Àfi bí ẹni pé òun ṣe. Ó sọ wípé oyún inú ẹ pé mo máa rówó fi tọ́jú ẹ, pé ò ní ṣe, pé ò ní yọ. I'm so happy right now and I guess we are at the point tá máa mú wedding wa, tá máa fix date tó máa di Mrs. Anífowóṣe.
Thank God. Thank you, baby. Thank you, Jesus.
Ẹnu.
Ọmọ ológun, àwọn ọmọ fóònù lálẹ́ ilé bó ló ti rìn?
Ìjẹba junction bẹ́ẹ̀ yẹn mo ti rí.
Ìjọba junction bẹ́ẹ̀. Ọmọ fóònù lálẹ́ ilé o.
Nǹkan tó kàn tí wàá ń dùn mí bẹ́ẹ̀ báyìí ni wípé fóònù yìí lock ló wà. Ìyẹn bá tẹ̀ wá nọ́mbà kan àbí mi téèyàn máa pè téèyàn á fi mẹ́ni tó ní.
Kí ló ń jẹ́ nọ́mbà kan tó fẹ́ pè kíní kan? A máa ta ilé níjọ.
Irọ́ máa ta kí ni? Ó mọ̀ bóyá ẹni tó ní fóònù àmọ́ condition tó wà. Ó lè ní àwọn important document níbi ibẹ̀.
Pẹ̀lẹ́ o, mood swing document àbí nọ́mbà. Ọgbẹ́ni eléyìí títà ni tó bá tiẹ̀ wá le jù ju bó ṣe wà àwọn máa fowó gbà 10 b.
Mi ò fowó sí, mi ò fowó sí.
Ọmọ ó ti ń rí ìṣà.
Hello? Ok, ẹ̀yin lẹ ní fóònù.
Ọ̀gbẹ́ni gbé fún wa. Hello. Hello, ṣáyìn lẹni fóònù. Àwa rí fóònù rẹ̀ ni a kì í ṣọmọ olè. Ó kí táwa fẹ́ gba fóònù eléyìí, ẹ máa ẹ gẹ́ẹ̀tì 10,000 kí wọ́n gbà. Ah, no, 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 àwọn aṣọ oníbàárà o, kí ló ń jẹ́ 5K? Ah, ok, ó yá, ojú ló ń rojú ṣàánú. Ṣé ẹ mọ náírà? Ẹ máa bọ̀ ní junction náírà kí wọ́n gba fóònù yẹn, àwọn àpàdé ńbẹ̀. Cash ni o, a fẹ́ transfer o. Ó yá náà, kò sọ̀rọ̀.
Mi ò tẹ̀ like bó ṣe máa ń ṣe. Iṣẹ́ ò lè ṣoore kó o gbójú kúrò bẹ́ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni farabalẹ̀, ó dé ní tiẹ̀ nìyẹn jàre. Aláàánú Samaria, kí ló ń ya rí fóònù ilẹ̀ pé kí ni mo sì fẹ́ sọ́kọ́ ọmọ ológo ní ẹ tẹ́lẹ̀. Wo bí a máa gbowó ẹ̀, máa wọrí, màá tún ṣẹ́ẹ̀tù ẹ̀.
Mi ò gbà kí n fẹ́ fowó sí.
Ẹ ṣáà nìkan máa bọ̀, á dúró dè wọ́n. Ara ńlá, àbẹ́lẹ̀ ní fóònù.
Ẹ ní fóònù. Ẹ jọ fóònù mi dà.
Ó wà lọ. Ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹṣọ́ dẹ̀ ní ẹni? Àwọn owó ṣe gbẹ. Kí ni tàjọ sọ jàre?
Kí ni kí làjọ sọ?
5B, ah, ẹ má jẹ́ kó máa pẹ́ jàre. Ẹ dé ní ẹ̀hún.
Ẹ wò ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Èmi ò ní 5B lọ́wọ́, tí n bá ní máa fún yín. Àmọ́ bí mo ṣe wà yìí, mi ní kẹ́ gbá mi látòkè délẹ̀. Ẹ lè rí nǹkan kan.
Owó
Oore lẹ ṣe fẹ́mi. Ṣó ti yẹ yín? Ẹ ṣoore fún mi ni mo dẹ̀ tí wàá dúpẹ́. Ẹ ṣé gan. Ọlọ́run á máa bá mi bùkún yín. Àlọ àti àbọ̀ yín, Ọlọ́run á máa bá mi pamọ́. Ẹ ṣé, ẹ jẹ́ kí mi gbà fóònù mi kí n máa lọ tèmi.
tá ti ṣoore ṣe nìyẹn. Àbí no, a ti ṣoore ṣe nìyẹn náà. Ọ̀gá aláyé fẹ́ràn lówó káwọn máa lọ jàre. Kí ló ṣẹlẹ̀? Èwo ni?
Kí ló ń ṣẹlẹ̀ bí ti báwo?
Ah, irú fíìmù wo lélẹ̀?
Ẹ̀yin ló lè, ẹ̀yin ló lè.
Ó lè báwo?
Àwọn ni àwọn.
Ẹ ló jàre.
Olè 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 òṣì.
Mi ṣọlẹ̀ sà, èmi ò ṣọlẹ̀.
Ẹ̀yin lè yọ fóònù. Ìwọ òkè òkè ṣọlẹ̀.
Bẹ́ẹ̀ mo ti rí o.
Ọlọ́ṣà ní àbí òun ṣọlẹ̀?
Olórí mi ò bẹ́ẹ̀ mo ti rí.
O tún kó egbére, o tún kó egbére àbí?
Ẹ má bínú sà.
O yọ fóònù lápò tọ̀dọ̀ tèmi, o sọ fún mi pé o bá mi rí fóònù. Ọ̀gá tí wàá ká lù pa. Kí ló ń dúró de? Ẹ nọjà rẹ gẹ́gẹ́gẹ́gẹ́, o lè oṣù. Tó bá eléyìí tó ṣe yìí oníṣẹ́ mi mọ̀. Ó yẹ ẹgbẹ́ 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 kẹgbẹ́ nìṣó. Ẹgbẹ́ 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 nìṣó.
Ọ̀rẹ́ mi máa ṣe.
Orí òṣìwọ́ ló ṣe olè.
Yé mo fẹ́.
Nǹkan tójú ò lè rí, wàá rí.
Wọ́n lọ. Ah, èmi náà dúró lè mọ̀. Ìwé ẹlẹ́dàá mi ò dé mọ̀ pé ni mo ṣe ọmọdékùnrin yìí o. Wá Pàrọ̀ lè mọ́ èmi ẹni mi mo jí fóònù yín. Ìran mi kọ́kọ́ ò jalè rí. Mi mú nǹkan ní nǹkan mọ́ tèmi. Náírà ẹlòmíì ò gbúdọ̀ dàpọ̀ mọ́ sísì mi. Ah! Àmọ́ ìwọ ọmọkùnrin tó ṣe nǹkan yìí fún mi, ìwọ ẹlẹ́dàá mi, wọ́n lá bọ́ ṣe fìyà jẹ ẹ́ yìí. Bá mi fìyà jẹ ọmọkùnrin yìí. Gbogbo ìwà tí ilé àti ọ̀nà ẹ̀ á fi dàrú, bá mi kó sí lágbádá.
Àfojúdé ó lè gbé ni lọ, ẹni tó jù ní lọ ó lè jù nínú. Dànù dànù yéyé.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun alal mursalin. Alhamdulillahi rabbil alamin.
Mo máa jábọ̀ tí bá délé. Wàhálà àti làásìgbò ẹ̀dá. Àmọ́ mo ní wá ohun tí kò sọnù kiri. Mélòó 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 lọmọ ènìyàn fẹ́ kà. Nínú ìrírí o. Ká tó délé ayé wọ́n ń ṣayé.
Afa Ibrahim.
Hello, Afa.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, a ti ṣe àyẹ̀wò lórí gbogbo ohun tẹ́ ẹ bẹ̀ wá. Ọlọ́run wá fi ń yé mi pé ọmọbìnrin kan tó jẹ́ àyò Ọlọ́run tọ́lọ́run nífẹ̀ẹ́ sí òun lẹ́sẹ̀ o. Ẹlẹ́dàá rẹ̀ ní sì ń ṣe yín bí ṣe ń ṣe yín o, tí gbogbo ohun tó rẹ̀ tó dé bá yín tí ń dojúrú tí fi ń dojúrú. Ṣùgbọ́n ẹ ṣe nǹkan kan fún wa, àwa náà sì ṣe nǹkan kan fún yín. Ẹ ń fún yín ní nǹkan kan, ẹ fúngbà díẹ̀ ẹ mọ̀ fi ara àwòwà mọ́ bá yín bẹ́ lọ́hùn ní àyín bẹ́ẹ̀ ṣe ṣalábàpàdé ọmọbìnrin padà. Bẹ́ẹ̀ bá ti pàdé rẹ̀, ìjọ́ tẹ́ bá ti fojú gan ní pẹ̀lú rẹ̀ báyìí. Àmì ara ó sọ yín, ń tà fún yín o, yóò jẹ́ káàmì ara ó sọ yín. Ẹ wàá gbìyànjú àti bẹ́ dáadáa kínú rẹ̀ ó yọ kó lè foríjì yín. Bó bá ti foríjì yín, gbogbo nǹkan òkè ìṣòro wa yóò di pẹ̀tẹ́lẹ̀ láṣẹ Ọlọ́run.
Àmín, àmín.
Bóyá tó bá di kọ́sẹ̀ yòó tó parí, ẹ gbìyànjú kẹ́ ẹ yọjú sí mi kí n lè mú kinní fún yín.
Ó dáa àfà, mo ti gbọ́, màá rí yín níparí ọ̀sẹ̀.
Ọ̀dà, ọ̀dà.
Ṣé gan ni. Mo mọ arábìnrin yìí níbì kan. Mo mọ níbì kan. Ẹ jọ̀ọ́, àbúrò ni.
Angels heart. Angels heart. Ire ni ire wọ́tọ̀ láyé, ìkà àsìkò ní ìkà dandan o. Kọjú sí mi kọ̀yìn sí ẹ, bìlù gángan nílé ayé rí. Ṣáwá wùsọ̀ lẹ́tẹ̀ o, ipa yẹn yọ gángan.
Rabbana Rabbal alaiki, Rabbana Rabbal alaiki, najina min sharri zamani. Alhamdulillah, Alhamdulillah kaziran. Adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run. Arábìnrin, ẹ má bínú, ẹ̀yin ni mo fẹ́ darí ọ̀rọ̀ kọ báyìí. Ǹjẹ́ ẹ mọ arákùnrin tó jókòó yìí rí?
Ọmọ girama ni wọ́n.
Ẹ kìí ṣe lágbọn bẹ̀rùn, ẹ má pè wọ́n lọ́mọ girama lọ́wọ́ tá a wà yìí. Ẹ tún rántí ẹ robo míì, bóyá ibi tẹ bá ti jọ ṣe alápàdé, bóyá ẹ ti pàdé rí níbì kan.
Rárá sà.
Ẹ ṣé ó dáa, ǹjẹ́ ẹ lè rántí ìgbà kan tí ọmọkùnrin kan bí ìgbà tá à ń fi ọwọ́ ọlá tá a fi ń gbára ẹni lójú, tí wọ́n fi ọwọ́ ọlá gbá yín lójú, débi pé ọ̀rọ̀ yín dùn yín, ó dùn yín dókan àyà yín, débi pé ó ṣe tí ó fa ẹ̀mí ẹ̀ńtẹ́ nífẹ̀ẹ́ sí tí fi ń bọ́ sí i?
Báwo ló tún ṣe ń ṣe yín báyìí?
Kọ́yọ̀ náà ni, kọ́yọ̀ náà ni.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àbí ṣé ká máa lọ sí hospital ni? Ẹ kò sùn sílé, ẹ lè lọ sọ́jà, ẹ kò ń kán bí ewu, ọkàn mi wà lókè o. Ah. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mummy, ẹ pẹ̀lẹ́.
Mi lọ sí hospital. Owó wo ni màá mú lọ sí hospital? Ṣówó tó yẹ kí n fi rajà sórí gbá ni màá tún lọ kó fún ẹnìkan lọ hospital? Wo àwọn oògùn tí mò ń lò yẹn, ó máa ṣiṣẹ́. Bá mi ṣe àwọn àgbo mi yẹn ni, kí n tún máa mú dáadáa. Sórí, ìjọ kọ̀ọ̀kan ló débẹ̀ o.
Ṣé kí n bá yín mú mi wá?
Díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ náà ló máa lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ bí ẹ ṣe gan-an, ẹ jẹ́ káyà mi kó sókè. Ẹ́ ah. Ó dáa, àgbo yẹn náà mo ti gbé kaná. Kí lẹ máa wá jẹ báyìí?
Mi jẹ kankan. Àgbo yẹn ni kò, àgbo yẹn ni kò bá mi gbé ká, kó bá mi bù wá kí n mu.
Àgbo ẹjẹ tó bá ti gbóná máa gbé wá. Ah, Ọlọ́run, Ọlọ́run lè ṣàánú. Fún màmí lálàáfíà. Ẹ káàbọ̀.
Káàsán ọkọ mi. Àǹtí mi dà?
Ẹ wò, àwọn níbi tó sùn sí.
Àǹtí mi, ẹ pẹ̀lẹ́. Àǹtí mi, kí ló ṣe yín?
Wúkọ́ ni, mo ń wúkọ́ ni, mo ń wúkọ́, ó dẹ̀ ń fọ́ mi lórí.
Ẹ pẹ̀lẹ́. Ìgbà wo leléyìí tí wàá bẹ̀rẹ̀?
Àti bí ọ̀sẹ̀ kan àbọ̀ ni mà.
Láti bí ọ̀sẹ̀ kan, ó ṣe wá rọ́jọ́ orí àti pè mí láàárọ̀ yìí.
Àwọn náà ló sọ pé kí n má pè yín, pé kí n má gbé yín láyà sókè.
Ẹ kí ló wá dé tó gbá àǹtí mi lọ sí hospital?
Àwọn náà ló sọ pé òun ò lọ sí hospital o. Ó ní àwọn aporó àti àgbo tí wọ́n dájọ́ fún wọn tó ń lò.
Àpòrò àti àgbo. Àǹtí mi, ẹ má fi self medication ṣera yín léṣe sí mi lọ́rùn. Dà, mo ti gbọ́. Ẹ kí wọ́n máa gbé yín lọ sí hospital.
Ah, ẹ wo. Bó ṣe wà yẹn, wọ́n ti weak sára. Wọn ò lè rìn láti bí síbẹ̀ yẹn.
Àǹtí mi ò lè rìn láti ibà sí ibà.
Bẹ́ẹ̀ni.
Ṣó lè tó yẹn ni?
Ah, ó lè jù bẹ́ẹ̀ lọ o.
Ó dàbọ̀ wá bọ́ lọ̀rọ̀ tẹ̀. Jẹ́ kí n pe nọ́ọ̀sì wá. Kó wá bá mi wo nǹkan tá a máa ṣe sí fún wọn. Hello, Nurse Bọ́lá.
Kí lẹ̀ ń wò tó fi pọ̀ tó yìí? Ó mà rẹ̀ wọ́n gan lóòótọ́.
Èmi náà mọ̀. Àárọ̀ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pè mí. Wọ́n dè ló ti ń lọ bí ọ̀sẹ̀ kan tó ti wà lórí àárẹ̀.
Ẹ wo nǹkan tó ń ṣe wọ́n yìí ò ṣe é dúró wò. A máa ní láti gbé wọn lọ sí hospital. Ìyẹn bọ̀ máa sáré fún wọn ní first aid náà kán lè fi ní strength àti lè dìde rìn díẹ̀. So máa ní láti get àwọn kankan tó máa lè lò nísìn.
Bí èlò la wá ń sọ?
7,000 wà òkè.
7,000.
Mi ní 7,000.
Ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n máa ṣe ń tẹ̀. Ṣé machine ATM wà ládùúgbò yìí?
Ẹ ọ wà ní junction.
Ẹ má wàá pẹ́ o, ₦10,000 ní kò gbà. Ó yá, ṣe kíákíá.
Ẹ pin mi.
2213.
10,000.
Ẹ má pẹ́ o, ẹ jọ̀ọ́.
Má pẹ́ o.
Ẹ wo, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tára yìí ò yá dé level yìí, ẹ kọ́kọ́ make sure pé ẹ gbé wọn lọ sí hospital náà. Àwọn self medication tẹ́ máa ń ṣe ń lè yìí ò dáa. Àbí ẹ̀rí bọ́n ṣe ń mí ni.
Lè kò sí insufficient fund. I need more money. Ilé ò lè tó mi, kí n fẹ́ ṣe báyìí? Ẹ jọ àbúrò wa, má bínú, kò sówó nínú machine mọ́. Ṣé kò sí another ATM outlet níbí báyìí mọ́ ni?
Kò sí, ìpínlẹ̀ ìlú wa fi wà nígbà yìí, kò sí ibi tẹ̀sí lè rówó gbà nìkan nílé.
Omi pè mí lè rí mi.
Ẹ ibi tẹ̀sí lè rí ilé tẹ̀sí lè rówó gbà nílé.
Kò sówó ń bí mọ́.
Kí lẹ̀ ń sọ à?
Wo, thank you.
Kí náà sọ?
Mo ti fún ẹ ní nǹkan lẹ́ẹ̀kan náà.
Ọkùn ṣe wọ́n pé ẹ̀yin lẹ fà, ẹ̀yin lẹ fà, ayé mi máa mi máa mi.
Àǹtí, kí ló ṣẹlẹ̀ látàárọ̀? Ẹ ti pẹ́ jù.
Má bínú, ẹ má bínú, ATM tí mo lọ, mi ò rówó gbà ń bẹ̀ ni. So ibi tán tí wá ní mo lè lọ bí 30 minutes journey, mo wá ní kí n wá sọ ọ́n lé kí n tó máa lọ mà.
Ha! Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Àǹtí mi! Mọ́mì! Yẹ́! Mọ́mì! Mọ́mì! Mọ́mì, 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 má ṣe báyìí! Mọ́mì, mọ́mì! Mọ́mì! Mọ́mì!
Allahu Akbar. Jalla jalalu. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar kabira.
Abiru kí ni gbogbo èdè sórí tó dalẹ̀.
Mi mọ̀ mọ̀ lọ́jọ́ yẹn, Ọlọ́run ẹlẹ́dàá ẹ mọ̀ pé mo ní ìdòwò yẹn so badly. Mi ò mọ̀ pé bóyá ó dùn ẹ́ tàbí nǹkan kan, mi mọ̀ mọ̀ fi ṣe ká. Jọ̀ọ́ dáríjì mi torí Ọlọ́run aláìpọ̀.
Àfà, kẹ̀dẹ̀ máa wá wò, èmi kò fi ìtara sọ̀rọ̀ ni.
Ẹ bá mọ̀ fi ìtara sọ̀rọ̀ yá wa. Ẹ bá mọ̀ fi ìbínú sọ̀rọ̀, ìtara tẹ́ fi sọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn, òun ló fa sábàbí gbogbo tó ṣẹlẹ̀ lónìí.
Ìkànnì, ìkànnì, ẹlẹ́rìí máa gbọ́ fún yín, ẹ̀ṣẹ̀ máa gbọ́ wọn tán, ẹ̀ ṣe yọ gidi.
Ní sùúrù, number one, ṣé èmi ni mo ní kówó tán nínú machine ni? Báwo ni mo ṣe jẹ́ kà?
Ṣẹ́yìn ló yẹ ká gbọ́ wọn lórí mi àjọ fún yín. Ìkànnì, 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 ìkànnì.
Listen, Torí Ọlọ́run, torí Ọlọ́run, wàhálà ẹ̀ pọ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ já fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run níbi tá a bá dé yìí. Torí pé kò sí nǹkan kan ò lẹ́yìn Ọlọ́run jálàjàlá lu ọba tó dá wa, tó ṣẹ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ wá. Kì í ṣe pé arábìnrin yìí gangan ní afa sábàbí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí o. Ṣùgbọ́n ẹlẹ́dàá wọn tí ń bínú gbà náà, òun ló fa gbogbo nǹkan tá à ń sọ lónìí tó di wàhálà yìí. Kódà níbi tí ẹlẹ́dàá ọmọbìnrin yìí burú dé, ìyá wa, ǹjẹ́ ẹ rántí pé ní ìgbà kan ó yẹ kí ẹ àti jẹ́ Ọlọ́run nípè, ṣùgbọ́n Ọlọ́run fi sábàbí wọn torí dáadáa tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú wọn ló sì dóòlà ẹ̀mí yín dòní.
Grandma sickness yín yẹn.
Fún ìdí èyí, ẹ má jẹ́ ká rí arábìnrin yìí ní ìrí aláìda àbírí ìkà. Ẹ jẹ́ á rí rí pé ẹlẹ́dàá rẹ̀ ó burú, ó sì lè jáì.
Ìyẹn ni pé nǹkan tí ó ń fi wúlò fún grandma òun ló fi ṣe àwa níjàmbá.
Bẹ́ẹ̀ ni, torí pé inú ń bí wọn sẹ́yìn. Tí bá ti ń rí nǹkan dùnnú, yóò mọ dùn ìdílé nínú. Tí bá ti ń rí nǹkan ìbànújẹ́, inú tiẹ̀ tí ń bàjẹ́ yóò mọ kóran ara lé hùn. Tí ń ṣẹlẹ̀ nù.
Jọ̀ọ́ mo bẹ̀ ẹ́ ìyá mi, jọ̀ọ́ má bínú, má bínú, jọ̀ọ́ dáríjì wá.
Ṣàánú mi ò, wàhálà ẹ̀ pọ̀. Ṣàánú mi torí Ọlọ́run, gbogbo nǹkan ti bàjẹ́ tán.
Ẹ ṣe wá rí ìyá wa, ẹ fi gbogbo ọ̀rọ̀ sọ́wọ́ Ọlọ́run nígbà tó Ọlọ́run ti fìdí ọ̀rọ̀ hàn báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọkàn yín ó wálẹ̀, àwa náà wọlé alúà. Gbogbo ohun tó bá wù kó mọ jẹ́ bànújẹ́ fún yín, á fàdúrà, á fi ti lulẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run tàná Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ má bínú, ẹ má bínú, ọ̀rọ̀ wa ò dayọ̀. Allah bismillahir Rahmanir rahim. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Fasubhana alladhi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Al-Fatiha.
Omi àfojúré ó lè gbé ni lọ, ẹni tó jù ní lọ ó lè jù nínú. Dànù dànù yéyé o.
Dànùdànù nílé ayé. Àwọn ọmọdé kò tó gbàgbà o, kàgbà náà kọ́wọ́ kéré gbé o. Àní máa ròyìn ní ilé o, mo máa jábọ̀ tí n bá délé. Wàhálà àti làásìgbò ẹ̀dá, àmọ́ mo ní wá ohun tí kò sọnù kiri.